نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. أدوك فún الله وبا الله سبحانه وتعالى. أترى صلاة فنبي محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run ọlọ́run kí mọ́ bẹ pẹ̀lú ní kálukú wa, lọ́kùnrin wa àti lóbìnrin wa. La ilaha illallah. Èyí tí a tún mọ́ fi rán ara wa létí ní alẹ́ tèní, òun náà ní ìtẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ tí a mú wá fún wa, tí a ń ṣe lálàyé fún wa nípa ipò tí Al-Qur'ani tó yẹ kó wà lẹ́mìí Mùsùlùmí. Bákan náà, àwọn ẹ̀kọ́ wo ló de gbogbo Mùsùlùmí tí ó bá ka Al-Qur'ani, yálà lọ́kùnrin ni àbí lóbìnrin. Bákan náà, àwọn ohun ẹ̀ṣà wo ló ń bẹ fún Al-Qur'ani tó dá sí pé kò sí fún àwọn tírà tọ́lọ́wọ́n bá ti sọ̀kalẹ̀ síwájú fáwọn ànábì rẹ̀ tí wọ́n ti gbáwájú síwájú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A ní alẹ́ tàná, a bẹ̀rẹ̀ ìmú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìmú wá fún wa nípa yí pé lóòótọ́ Al-Qur'an al-Karim, ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ ló ní ọlá, gbogbo ẹ̀ ní Mùsùlùmí ló gbọ́dọ̀ bàbàrà, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ gbámú pẹ̀lú ọwọ́ mímọ́. Ó bẹ̀rẹ̀ látorí Suratul Fatiha tó jẹ́ súra àkọ́kọ́ títí tó fi dé súra tó gbẹ̀yìn tá ń pè ní Suratul Nas, kul a'udhu bi rabbin nas. Mùsùlùmí, ọ̀rọ̀ Ọlọ́run ọba ní gbogbo ẹ̀, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ Ọlọ́run ọba náà yẹ kó tóbi lórí ẹ̀mí wa, lórí ọkàn wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí a rí ìtọ́ka fún nínú ọ̀rọ̀ ńṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ kó yé wa wípé ń bẹ nínú àwọn súra al-Qur'ani tó dá sí pé gẹ́gẹ́ bọ́lọ́run ọba ṣe fẹ́ nínú èrè ń jẹ tí gbogbo ẹni tó bá kà wọ́n tí yóò mọ̀ rí, ó tóbi ju àwọn èrè tá a mọ̀ rí níbi àwọn súra míì lọ. Ń bẹ nínú ẹ̀ gan tánàbí fún wa gẹ́gẹ́ bí tí ó mọ̀ jẹ́ ìdáàbòbò lórí wa, lórí ọkọ, lórí aya, lórí àwọn ọmọ, lórí ilé wa, níbi iṣẹ́ wa, níbi ọjà wa. Ọwọ́ àwọn àjẹ́ ò ní wa, apá àwọn oṣó ò ní ràn wá, àsàsí elédì kò ní dì wá, sàpàná onísàpàná kò ní dọ́dọ̀ wa. Tá bá dúnmọ́ àwọn súra tánàbí sallallahu alaihi wasallam tí ó tọ́ka sí fún wa, ká tún níkàkún láti máa kà wọ́n nínú àwọn súra tí ń bẹ nínú Al-Qur'ani. Bákan náà, eléyìí ó jẹ́ ìdáàbòbò fún Mùsùlùmí. A ní máa sáré káàkiri, ká máa sáré lọ, ká máa sáré bọ̀. A máa sá fún kẹ̀kẹ́, a máa kọlu ọkọ̀, a máa sá fún omi, a máa kọlu òróró gbóná. Torí pé tó bá já sí pé èèyàn ò bá ti mọ ntọ́lọ́run ọba tó sọ̀kalẹ̀ nínú òfin nínú ẹ̀sìn Ìsìlámù, ntọ́lọ́run ọba dá, a máa bẹ̀rù rẹ̀, yóò máa dẹ́rù bà wá, yóò máa dáyà já wa. Ṣùgbọ́n tá bá di ọ̀rọ̀ Ọlọ́run ọba mú, tí Al-Qur'ani tí a ń kà á nílé wa, lẹ́nu wa, bá a bá tiẹ̀ mọ̀ ká, tá a gbà sórí fóònù wa, Àbá ara késẹ́ẹ̀tì ẹ̀, àbá ara sídìí ẹ̀ tá à ń plé rẹ̀ nínú ilé wa. Eléyìí ó dáàbò bò wá. Ìdí ìṣọ́ tó lágbára ni nílé mùsùlùmí. Àjẹ́ kan ò ní wọlé wa, tó bá wọlé wa ó ṣìnà ni yóò padà. Àsàsí kan ò ní ra àwọn ọmọ wa, bí yẹn bá gbìyànjú rẹ̀ yóò padà síbi tó ti wá. Ṣùgbọ́n àwa náà káwa náà dúró tòfin Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá dúró tòfin Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba yóò dúró tì. Tá a bá sáré súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ó sáré pàdé wa. Tá a bá dáàbò bo òfin Ọlọ́run, Ọlọ́run ọba yóò dáàbò bò wa, yóò dáàbò bo ń tá a ní àti dúkìá wa àtàwọn ọmọ wa pẹ̀lú. Ẹ̀rí tí ó bá sílẹ̀ yìí, mùsùlùmí tó bá ní ìrìn àjò tó bá dé, tó bá bá òwú aláǹtakùn nílé rẹ̀, ó lè torí eléyìí kó di kèfèrí. Àbọ́lọ forí kọ́ òwú aláǹtakùn níbì kan, a ní ara àfá ìdákun ẹgbà mi, pásọ̀ ìdákun ẹ̀là mi, babaláwo ẹgbẹ́ mi, mo forí gbé òwú aláǹtakùn ní. Bẹ́ẹ̀ sì ni òwú aláǹtakùn ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run ọba ni. Bàtẹ́ni yóò níbẹ̀rù Ọlọ́run, yóò mọ̀ á bẹ̀rù òwú aláǹtakùn. Àbótí ẹ̀dẹ́lé rẹ ni, nígbà tó sùn, nígbà tó fi jí, orí ìgbẹ́ ọmọ lílá rẹ̀, a bá fagbéta, ta ni mo ṣẹ̀, ta ni mo bú, mo sì sọ, mo fẹsẹ̀ kọ. Bẹ́ẹ̀ sì ni àti ọmọlé àti ìgbẹ́ ọmọlé ẹ̀dẹ́ Ọlọ́run ọba ni wọ́n, àyè bẹ̀rù wọn. Ṣùgbọ́n tí yóò bá ti dúró tòfin Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, kó pọ̀ fin Ọlọ́run ọba mọ́, kí bẹ̀rù Ọlọ́run ọba kó jókòó lórí ọkàn, kó sì máa hàn lórí ahọ́n, kó sì máa hàn lórí keríkè ara rẹ̀ pẹ̀lú ìmọ̀ sin lọ́hun àti ìmọ̀ kòfin Ọlọ́run ọba mọ́, ìmọ̀ jìnnà sẹ́ṣẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yóò mọ ní ìbẹ̀rù fún tọ́lọ́run ọba dá. Tó bá ń bẹ nínú yàrá lóhun nìkan, ẹ̀rù mọ́ bá. Tó bá wo tẹlifíṣàn kò ní lè sùn mọ́jú. Tékùté bá dún gbúrúgbúrúgbúrú yóò sá jáde kúrò nílé. Bẹ́ẹ̀ sì ni tó bá ń lọ ní kọ̀rọ̀ lóhun nìkan, ariwo bàtà rẹ̀ ó sì mọ dẹ́rùbà, yóò mọ wẹ̀yìn, kò lè ní nǹkan kan. Kò sí tó fà á, àìdúró tó fi Ọlọ́run ọba ni. Ọlọ́run ní alladina amanu, Ọlọ́run ní ẹ̀rí àwọn tí wọ́n nígbàgbọ́, tí wọ́n sì dúró ti ìgbàgbọ́, wọ́n dúró ti alukur'ani, wọ́n pọ̀ òfin Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n pamọ́. Ọlọ́run ní walam yalbisu imanahum bidhulmin, àwọn ẹni wọ̀nyí wọn ò fi ẹbọ ṣíṣe kún ìgbàgbọ́ wọn nínú Ọlọ́run, wọ́n ṣe lọ́kàn ṣoṣo, wọ́n sì fún Ọlọ́run ọba lóhun nìkan ṣoṣo níjọsìn. Ọlọ́run ní ulaika lahumul amnu, Ọlọ́run láwọn ẹni wọ̀nyí nìkan ni wọ́n máa ní ìfọ̀kànbalẹ̀ láyé àti lálùkìyàmọ̀. Wa ulaika humul muhtadun, Ọlọ́run láwọn ẹni wọ̀nyí àwọn gangan lẹni tó mọ̀nà tí wọ́n bẹ lórí ìlànà Ọlọ́run ọba. Abẹ́lọ́run ọba Allah subhanahu wa ta'ala kó fi èmi àti rẹ̀, aráalé wa, mọ̀lẹ́bí wa, aládùúgbò wa, àwọn ọmọ wa, àwọn ọkọ wa, àwọn aya wa, àwọn bàbá wa, àwọn òbí wa, àwọn ọ̀rẹ́ wa, abẹ́lọ́run ọba kó fi oníkọ̀ọ̀kan wa kó fi wá lọ́kàn balẹ̀, kó sì fi wá sórí ìlànà ẹ̀sìn Ìsìláàmù rẹ̀. La ilaha illallah. Àní àná a sọ fúnra wa yí pé lóòótọ́ Al-Qur'an Karim gbogbo ẹ̀ pátá ló lọ́lá, àràfi rẹ̀ ó ní ọlá, súra rẹ̀ ó ní ọlá, áyà rẹ̀ ó ní ọlá. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, níbàámu sí ń taari kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, tánàbí fi ń mọ̀ wáyé pé àwọn súra kan wọ́n ní ọlá ẹ̀ṣà táwọn súra kan ò ní. Ó sọ eléyìí kó lè bá lè jẹ́ àǹfààní fún èmi àti rẹ̀. Lánàá a kà fún wa nínú àwọn súra, abẹ lórí súratul Fatiha, agbé àtẹ̀síwájú lórí súratul Baqara títí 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 débi tá a bá dé lánàá. Alẹ́ ní lórí tẹ̀síwájú lórí àwọn súra yìí, súratu Hud, súra Hud, ǹjẹ́ òun náà ní ọlá àbí kò ní ọlá títí ẹ̀ lọ́tọ̀? Láìsí méjì, súratu Hud òun náà ní ọlá títí ẹ̀. Tí a bá gbàgbé lánàá, àmúwá fúnra wa Nípa ọ̀rọ̀ kan nínú àwọn sàhábà tí wọ́n pè ní Abdullahi bin Amr radiyallahu ta'ala anhuma. Arákùnrin yìí ó ní ata rajulu Rasulallah sallallahu alayhi wa sallam. Ó lárákùnrin kan wá bá ànábì sallallahu alayhi wa sallam, faqal, ó wá ń sọ báyìí fánàbì wípé aqri'ni ya Rasulallah, wa nábì, ka alukur'ani fún mi, yẹni pé ka súra ẹ̀ṣà fún mi tí ma ka. Faqal, anabi sallallahu alayhi wa sallam ní iqra thalatha min dhawati alif lam ra. Anabi ní máa ka mẹ́ta nínú àwọn súra tó bẹ̀rẹ̀ pẹ̀lú alif lam ra. Láti sọ fún aláàna yìí pé gbogbo súra tó bẹ̀rẹ̀ pẹ̀lú alif lam ra, súra tó lọ́lá ni, ó ní ẹ̀ṣà ọlá, torí pé anábì sallallahu alayhi wa sallam ó júwe fún arákùnrin yìí. Nínú àwọn súra yìí, òun náà ni súratu Hud ló ń bẹ. Adásí pé ọlá ẹ̀ṣà ń bẹ fún súratu Hud. Bákan náà, ọlá tó ń bẹ fún súratu Yusuf, Quran chapter 12, òun náà ni hadithi Abdullahi ibn Amr tá a mú wáyìí, torí pé súratu Yusuf in tó bẹ̀rẹ̀ rẹ̀ òun náà ni alif lam ra. Adásí pé ń bẹ nínú àwọn súra tánàbí sallallahu alayhi wa sallam tó tọ́ka fún arákùnrin yìí láti máa kà. Bákan náà, súratu Ra'd, súratu Ra'd, súra yìí ààrí ẹ̀rí kankan tó mú wáyé pé súratu Ra'd ó ní ọlá ẹ̀ṣà gẹ́gẹ́ bí àwọn súra tá à ń mú wá látànà. Ààrí ẹ̀rí lórí ẹ̀, bó ti ẹ̀já sí wípé súratu Ra'd súra kan nínú al-Qur'an al-Karim, ọtí máa ń bẹ fún ni tíyàn bá ka odidi al-Qur'ani àbá kàkan nínú ọ̀rọ̀ Ọlọ́run yóò mọ̀ bẹ fún ni lórí súra yìí, ṣùgbọ́n ọlá àdáyàn kò sí fún súratu Ra'd. Ilé ìtónilẹ̀ nínú ọ̀rọ̀ àwọn onímọ̀. Bákan náà, súratu Ibrahim, súratu Ibrahim òun náà ń bẹ nínú àwọn súrà tó dá sí wípé ó bẹ̀rẹ̀ pẹ̀lú alif lam ra. Ajásí pé ó ń bẹ nínú àwọn súrà tánàbí sallallahu alayhi wa sallam tó gba arákùnrin yẹn níyànjú láti máa kà, torí pé ń bẹ nínú àwọn zawatu alif lam ra. Bákan náà, súratul Hijr, eléyìí náà òun náà bẹ̀rẹ̀ pẹ̀lú alif lam ra. Eléyìí náà ní ọlá títí ẹ̀, ní ọlá tẹ̀ṣà, torí pé ànábì sallallahu alayhi wa sallam ń sọ fún arákùnrin tó ní pé kó kà fóun, kó tọ́ka òun sí àwọn súrà ẹ̀ṣà tó wọn mọ̀ kà. Ànábì sì júre rẹ̀, ó júwe arákùnrin yìí sí zawatu alif lam ra, yẹn ni àwọn súrà tó bẹ̀rẹ̀ pẹ̀lú alif lam ra. Lẹ́yìn náà, súratul Isra, súratul Isra eléyìí náà ní ọlá títí ẹ̀ ní tó jẹ́ ọlá tẹ̀ṣà. Ìyálà wa Aisha radiyallahu ta'ala anha qalati, yàwó anabi sallallahu alayhi wa sallam, ó ní kana Rasulullah sallallahu alayhi wa sallam, olóṣèlá Muhammad sallallahu alayhi wa sallam yaqrahu kulla laylatin bani Isra'il wa zumar. Ó lánàbí sallallahu alayhi wa sallam alẹ́ ojoojúmọ́, gbogbo alalẹ́ alalẹ́ kọ̀ọ̀kan, ànábì a máa ka Bani Isra'ila, òun náà ni Suratul Isra àti Suratul Zumar. Eléyìí ó tọ́ka lórí ọlá tí ń bẹ fún súra yìí. Nínú ọ̀rọ̀ míì, afáwa Abdullahi bin Mas'ud tó jẹ́ kan nínú àwọn sọ̀hábà nabi sallallahu alayhi wa sallam, ó ní fi Bani Isra'il wal Kahf wa Maryam, ó ní ẹ̀rí Suratul Isra, Suratul al-Isra táàpẹ́ ní Bani Isra'il àti Suratul Kahf àti Suratul Maryam, ó ní òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní innahunna min al-itaq al-huwal wa hunna min tiladi. Ó ní ẹ̀rọ àwọn súra mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun náà ni nínú àwọn súra àkọ́kọ́ tó gbáwájú tó wà nábì sallallahu alayhi wa sallam tó ń gbọ́lá fún dáadáa. Kódà ń bẹ nínú àwọn tìláàdí yẹn ní tánàbí sallallahu alayhi wa sallam tó pẹ̀lẹ́ tí ó tẹpẹlẹ mọ́ lọ́pọ̀lọpọ̀. Èyí ló fi dá sí pé Suratul Isra nínú àwọn súra tó ní ọlá títí ẹ̀, ọlá àdáyanrí ni. Bákan náà, Suratul Nahali, Quran chapter 16, Suratul Nahl, eléyìí ààrí ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam tó lálàáfíà gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe fi nílẹ̀ tó jẹ́ ọlá tẹ̀ṣà fún. Tó bá wá rí bẹ́ẹ̀, ọlá tí ń bẹ fún Al-Qur'ani ń bẹ fóun náà, ṣùgbọ́n ọlá tẹ̀ṣà ànábì sallallahu alayhi wa sallam kò sọ̀rọ̀ nípa súrà yìí. Tó bá rí bẹ́ẹ̀, eléyìí ó yí wáyé pé kò ní ọlá àdáyanrí àfi ọlá tó ń bẹ fún Al-Qur'ani lódìdí. Bákan náà, Suratul Kahf, Suratul Kahf, anabi sallallahu alayhi wa sallam ó ní man qara Suratul Kahf, oníkẹ́ni tó bá fi lè ka Suratul Kahf, yẹn ni Quran chapter 18, laylatal jumu'ah, ní alẹ́ jumu'ah, adaa lahu minan nur fima baynahu wa bayna al-bayt al-atiq. Wọ́n ní Ọlọ́run ọba yóò ṣe ìmọ́lẹ̀ fún, Ọlọ́run ó tan ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀ yìí níbi tí ìmọ́lẹ̀ yìí tí ó fẹ̀ dé yóò tó láàrin ẹni yìí sí al-Bayt al-Atiq. Òun náà ni mọ́ṣáláṣí ńlá tá à ń pè ní al-Ka'batul Musharrafa tí ń bẹ nílùú Maka. Ọlọ́run ó tan ìmọ́lẹ̀ torí pé Suratul Kahf ó ní àwọn ẹ̀kọ́, ó ní àwọn ìmọ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́, tó ní í ṣe pẹ̀lú ìjọsìn, tó sì dá sí pé yóò gbin ìgbàgbọ́ Ọlọ́run ọba sí ni lórí ẹ̀mí àti àwọn nǹkan míì, nǹkan mèremère tí ó lè kún bẹ̀rù Ọlọ́run ọba lórí ẹ̀mí, débi wípé tíyàn bá kà á, pàápàá jùlọ tó bá tún lágbọ̀ọ́yé nínú tó ń kà, ẹni láìsí méjì, ẹ̀kọ́ tí ó kọ́ yóò mú súnmọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀. Eléyìí àyìn tó nílẹ̀ òun náà ni wípé hadith eléyìí mawqufu ni, yẹn ni pé hadith yìí ó dúró lórí Abdullahi, lórí Abu Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu. Gbọ́dọ̀ yẹ sí pé àwọn afáṣàlàyé pé ọ̀rọ̀ tí sàábé yìí tó sọ yìí kìí ṣe ọ̀rọ̀ tí ó gbẹnu sàábé, bí ìbá ṣe pé n tó gbọ́ lẹ́nu ànábì ni, ajá sí pé ọ̀rọ̀ yìí ó gbọ́ lẹ́nu ànábì ni. Àwọn sàábà ànábì sì nìyí, kò sí kan nínú wọn tó jókòrọ́, gbogbo wọn pátá ẹni àfọ̀mọ́ olódodo ẹ̀dá ni wọ́n, ẹni àlùjánnà ni wọ́n. Bákan náà, nínú ọlá tó ń bẹ fún Suratul Kahf, anil Bara radiyallahu ta'ala anhu, ìkan nínú àwọn sàhábà wọ́n pè ní Bara, qala kana rajulun yaqra Suratul Kahf, ó ní ẹnìkan ka Suratul Kahf nínú àwọn sàhábà náà, wa indahu farasun marbut bishatanayn, arákùnrin yìí ẹṣin rẹ̀ ó so mọ́ ibi okùn méjì, fatagashatu sahabatun, kò pẹ́ kó jìnà ẹ̀ṣíṣú òjò ó bo arákùnrin yìí, yẹn ni kó wà lórí arákùnrin yìí gẹ́gẹ́ bí umbrella, faja'alat taduru wa tadnu, bẹ́ẹ̀ ni ẹ̀ṣíṣú òjò yìí ó ń súnmọ́, bó ṣe ń súnmọ́ arákùnrin bẹ́ẹ̀ ló ń yí ló ń yí lórí ẹ̀, wa ja'ala farsuhu yanfuru minha, bẹ́ẹ̀ lẹ́ṣin rẹ̀ tó súnmọ́lẹ̀ yìí ló ń fẹ́ fì, ó ń mí lọ ó ń mí bọ̀, ó fẹ́ jákùn. Falamma asbaha, gbàtọ́ wá di ijọ́ kejì, ata nabiyya sallallahu alayhi wa sallam fadhakara dhalika lahu faqal, ó wá bá nabi sallallahu alayhi wa sallam wá sọ fún wa nabi nǹkan báyìí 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 mo mọ̀ rí, ó máa ṣe mọ̀ pẹ̀lú rẹ̀. Faqal, anábì wa sọ báyìí pé tilka sakinatu tanazzalat bil Qur'an, ó ní eléyìí òun ní ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run lé ẹ lórí, ìkẹ́ Ọlọ́run lé ẹ lórí, tó dá sí pé Ọlọ́run ọba sọ̀kalẹ̀ pẹ̀lú Kùránì tó ń kà. Súra wo ló ń kà? Ó ń ka Suratul Kahf. Eléyìí nínú àwọn ọlá tó ń bẹ fún Suratul Kahf Òun náà lélẹ́yìí. Ẹ̀rí ọlá rẹ̀ ó ju tíjọ́ Jímọ̀ nìkan lọ. Kàbá ń kà nígbà gbogbo, ọlá tí ń bẹ yìí tánábì sọ fún wa yìí, ìyẹn ní ìfọ̀kànbalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba yóò mọ̀ sọ̀kalẹ̀ lé wa lórí. Bákan náà, òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ó ní man hafadha ashara ayatin min awwal suratul Kahf usma min fitnati dajjal. Anábì sallallahu alayhi wa sallam ó lè kẹ́ni nínú àwa mùsùlùmí tó bá gbìyànjú láti há sórí, kó há kó mọ̀ láti lè ká láì ṣe pé yóò mọ̀ ká nínú Al-Qur'ani nínú pépà, yóò mọ̀ ká ní àkàsórí áyà 10 àkọ́kọ́ nínú súrà yìí, 10 verses tó bá ha, Ànábì ní Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò ṣọ́, yóò dáàbò bò kúrò níbi fìtínà nǹkan tá à ń pè ní Dajjal. Kí là ń pè ní Dajjal? Dajjalu òun náà ni arákùnrin kan tó dá sí pé yóò ṣẹ́yọ nígbẹ̀yìn ayé. Kódà bí ò bá ṣẹ́yọ, ilé ayé ò ní parẹ́, kò sì gbọ́dọ̀ mọ́ ṣẹ́yọ. Gẹ́gẹ́ bí tánàbí ti fún wa ní ìrò nípẹ́, tọ́lọ́ náà sọ̀rọ̀ nípẹ́. Dajjali ó ṣẹ́yọ. Dajjali yìí, àwọn ànábì Ọlọ́run tí wọ́n wá síwájú Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba fún wọn ní ròyìn àti àlàyé nípẹ́. Débi pé àwọn ànábì Ọlọ́run ọba wọn a máa bẹ lọ́hùn pé kọ́lọ́run má jẹ́ kí àwọn ọmọ ẹbẹ láyé nígbà tí arákùnrin yóò fi jáde, torí pé fìtínà rẹ̀ lágbára pọ̀, aburú rẹ̀ ó lágbára pọ̀. Wọ́n máa ń bẹ lọ́hùn pé wọ́n lọ́dàkùn, àwọn ò fẹ́ bá láyé o, àwọn ò fẹ́ kó bá wọn láyé. Ṣùgbọ́n Nabi sallallahu alayhi wa sallam ló sọ fáwọn mùsùlùmí, oníwà idha kharaj, tó bá fi lè jáde, wa ana bayna adhhurikum, tí máa ń bẹ láàrin yín, fa ana ajijukum, èmi ó dáàbò bo ẹ̀yin ọmọlẹ́yìn mi pátá. Dàjálì yìí, arákùnrin yìí kò ní ní kápá lé yín lórí tó bá fi lè jáde. Ṣùgbọ́n tó bá fi lè jáde, tí n bá sí láàrin yín, tí n bá fi lè sí láàrin yín, tí n bá ti lọ, yẹni tí n bá ti kú, Ànábì ní ẹnì kọ̀ọ̀kan nínú yín o kó jẹ́ olùdáàbòbò ẹ̀mí ara rẹ̀. Ní tá a fi dáàbòbò ara wa nínú ẹ̀nì yìí, ká gbìyànjú ká há áyà 10 àkọ́kọ́ nínú Suratul Kahf. Dàjálì tó bá dé, kèfèrí ni. Ọlọ́run bá fún ní ìkápá, ó fún ní agbára. Bá a ṣe jókòó yìí, ká tó lanu sọ̀rọ̀, Dàjálù tó bá jókòó bẹ́ẹ̀ láàrin gbàtà jókòó yìí sígbàtà ń sọ̀rọ̀ yìí, ibi tó bá lò fẹ́ dé lórígun mẹ́rẹ̀ nílé ayé yóò débẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú ìkápá Ọlọ́run ọba. Àwárù ni ojú rẹ̀ ó dá, ó máa ń wò biribiri, ó níkápá, yóò lọ sàárè níbi tí wọ́n sin òkú sí, òkú tó ti pẹ́, yóò sì fọwọ́ lu sàárè báyìí, òkú sì máa dìde. Ó níkápá kó géèyàn wẹ́lẹ́wẹ́lẹ́, kó pààyàn, kó dẹ̀ tún dẹ́mi padà síyàn lára. Ó níkápá omi bó ṣe ń jẹ́ omi tó yìí, kó sọ fún òkun kó gbẹ, yóò sì gbẹ. Ó níkápá ní ìgbà tílẹ̀ bá ṣú bó ṣe ṣú yìí, kó sọ di àsìkò oòrùn, bóòrùn bá sì múná sí ni yóò sọ di àsìkò òru. Arákùnrin ní kápá bẹ́ẹ̀. Ẹ̀rí yóò wá ló ṣe oríṣiríṣi àwọn ìdànìdè tá a máa ń pè ní mérékù, àwọn kan yanu yóò ṣe láti lè fi kó àwọn mùsùlùmí kúrò nínú ẹ̀sìn Ìsìláàmù. Yóò fẹ́ tàn wọ́n, a fẹ́ tàn wọ́n lọ. Ṣùgbọ́n Ànábì ni ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn. Tẹ́ ẹ bá ń bẹ nígbà náà tó bá fi dé, ẹ gbọ́dọ̀ dá lóhùn. Tó bá sọ fún yín kẹ́ wá mumi, Ànábì ni ẹ má mumi náà. Tó bá sọ fún yín kẹ́ wá kó sínú náà, Ànábì ni ẹ kó sínú náà náà. Tẹ́ bá kó sínú náà yìí, ẹ bára iná àlùjánnà. Ṣùgbọ́n tẹ́ bá fi lè mumi yìí, ẹ bára yín nínú náà. Dàjálì yìí yóò mọ ta àwọn èèyàn bẹ́ẹ̀, kò tí ì jáde. Ọlọ́run bò ní jẹ́ kó bá wa láyé, torí pé mo ní mánì, mo ní ìgbàgbọ́ kò kán. Ànábì ní yusbihu lil mu'min káfírọ̀, wọ́n tó ló nígbàgbọ́ tó ló ń sin lọ́run déédéé, tí Dàjálì bá dé, subhanallah, ó di kèfèrí. Dàjálì gan ò tí ì dé, ẹ̀rí tá a ti sọ́ra wá di lórí pé àwọn wáṣẹ́, ẹlòmíì ti di kèfèrí lórí pé ó ń tajà, kò kírun mọ́, àkípọ̀ níjọ náà bá lójú. Dàjálì ò tí ì dé. Kí là ń ta? À ń tóbi, à ń ta súwìtì, à ń ta wóróbo. Kí là ń ṣe? À ń ránṣọ, à ń dirun, yẹn la fi kírun.
Dàjálì ò tí ì dé, àwọn kan ti di subhanallah. Kọ́lọ̀ kó mú ní kálukú wa dúró. Anábì wa sọ fún wa yìí pé arákùnrin yìí tó bá jáde, ẹni bá mọ àyà 10 àkọ́kọ́ ní Suratul Kahf, àdánwò dàjálì yìí kò ní kàn bó ṣe wulẹ̀ kó mọ̀. Láti gbọ́dọ̀ gbìyànjú ká ha. Kódà nílé kéwú, lára tó yẹ káwọn ọmọ lẹ́kẹ́ kí wọ́n há ní àwọn ọmọ kéékèèké kí wọ́n há, torí pé tó bá jáde, anábì ni wọ́n kọ síwájú orí ẹ̀ báyìí, káfàárọ̀ káfíìrù kèfèrí. Ó ní yaqra'uhu kullu muslim, gbogbo mùsùlùmí ní ó ríkà níwájú dàjálì yìí, yálà lọ́lẹ́kí àbá lọ́lẹ́kí á ríkà pé ah, ẹni tá nàbí ń sọ nìyí. Ṣùgbọ́n àbẹ̀lọ́n kó bá wa láyé, àbẹ̀lọ́n kó bá wa láyé. Fìtínà ayé gan ó ń gbẹ̀sìn lọ́wọ́ yẹn, ká má ti sọ títí dàjálì. Sọtíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ó gbà wá níyànjú láti ha áyà 10 nínú Suratul Kahf. Òun náà ni àyà 10 ìbẹ̀rẹ̀. Ẹgbà wa mi gbé àyà 10 ìgbẹ̀yìn wá, ṣùgbọ́n àwọn àfọ́kù lórí ẹ̀. Lẹ́yìn náà Suratu Maryam, Suratu Maryam, súra yìí òun ló bẹ̀rẹ̀ pẹ̀lú káf háyà ayin sọ́ọ̀dẹ̀. Òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yé wa nípa ọlá tó ń bẹ́ẹ̀ eléyìí ṣẹlẹ̀ àni Ummi Salama radiyallahu ta'ala anha qalati, ìkan náà wàyàwó ànábì sallallahu alaihi wa sallam tó ń pè ní Ummu Salama, tó máa gbogbo da tó bá pèrè ní mùsùlùmí, ó wàá máa wọn yàwó ànábì sallallahu alaihi wa sallam, ó mọ́ tó bá dájá àlìjáná gan, ó lè mọ́ já níyàn gan pé bò sí mẹ́ nígbà tó tiẹ̀ mọ́. Khadija nìkan la mọ̀, àmọ́ Khadija àmọ́ Aisha ló bá tán, bẹ́ẹ̀ sì ni wọ́n jù bẹ́ẹ̀ lọ. Kò dáa ká má mọ àwọn mọ̀lẹ́bí ànábì wa, àwọn tí wọ́n kún ànábì tán bá tẹ́ bẹ́ẹ̀dì tànábì sùn sí, tí wọ́n dáná fún tó jẹun, àwọn tí wọ́n bímọ fún, àwọn tó filẹ̀ fún wọn, tó fi ẹ̀sìn ìsìláàmù tọ́lọ́wọ́n bá gbélé lọ́wọ́ tó filẹ̀ fún, tẹ́ pé látara wọn la fi gbà. Kò ní dáa ká má máa wọn wọ̀nyí. A máa mọ àwọn Odùduwà, a máa mọ àwọn ìtàn Ìjàpá àti Yánníbo. Ọ̀pọ̀lọpọ̀ wa ìṣájà lọ tọrọ àforíjì torí tàn irọ́ tá a pamọ́ Ìjàpá, Ọlọ́run nìkan ló mọ̀. Àwọn tó yẹ ká máa mọ̀ so nínú àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam, òun náà pè ní Ummu Salama, màmá Salama. Tẹ bá gbọ́tọ̀ ọmọ kan jẹ́ Salama Salama, ibi tí wọ́n ti mú wánu. Ummu Salama yìí qalati, òun ló sọ báyìí pé fi qissati al-hijra ila ard al-Habasha, òun ló ń sọ ìtàn nígbà tí àwọn mùsùlùmí nílùú Mẹ́kà níbẹ̀rẹ̀, òǹkà wọn kò tó kàn wá táwọn lórí kalẹ̀. Gbogbo mùsùlùmí lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilé ayé wọn ò tó kàn wá táwọn lórí kalẹ̀ nílùú Mẹ́kà. Wàhálà yìí wá pọ̀ débi wípé àwọn ìjọba ìlú Mẹ́kà wọ́n gbógun tì wọ́n, ìjọba kèfèrí. Ànábì ọmọ ìlú Mẹ́kà ni sallallahu alayhi wa sallam, wọ́n gbógun tì, wọ́n gbógun tì gbogbo ẹnikẹ́ni tó bá fi lè gbà fún. Tòun ti pé wọn ò tiẹ̀ polongo gan síta, wẹ́lẹ́njẹ́ wẹ́lẹ́njẹ́ náà náṣẹ́ sí Islam wọn, wọ́n gbógun tì wọ́n. Ànábì wá rí pé yàyí wá pọ̀ wá ń tọ́ ẹ̀yẹ mọ́ lẹ́yìn mi, ẹ máa lọ ìlú kan tó ń pè ní ìlú Habasha, ilé ìlà ń pè ní Ethiopia nísìn, nínú àwọn ìlú Áfíríkà ni. Ìlú yìí ìlú Christianity ni, ẹ̀sìn bẹ́ẹ̀ sí Christianity ni. Àwọn Nasara ọba bẹ̀ nínú àwọn ògbóǹtarìgì nínú àwọn Nasara ni, nínú àwọn Christians ni. Bàtà àwọn Mùsùlùmí débẹ̀, àwọn kèfèrí táwọn Mùsùlùmí sá fún nílùú Mọ́kà, wọ́n ti sáré rán ìkan nínú wọn kó lọ double cross àwọn Mùsùlùmí láti lọ parọ́ mọ́ wọn, so that ọba yìí náà ò ní fún wọn ní ibùgbé. Ẹni tí wọ́n rán níjọ́ náà pè ní Amr ibn As. Subhanallah. Ẹni tán rán jẹ́ náà, òun náà padà di Mùsùlùmí o, ó padà di Mùsùlùmí o, ó pa ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí, ó sì ó fi àjẹ ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí. Ṣùgbọ́n gbà tó náà padà di Mùsùlùmí, òun náà ń banú jẹ́. Ṣùgbọ́n lásìkò yìí kò tí ì di Mùsùlùmí. Ọba náà nígbà tí wọ́n déwájú ọba, wọ́n sọ fún ọba pé ọba, ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, wọ́n lé wa kúrò nílùú wa ni, a bá wọn jà, a bú wọn, a ṣe kéta wọn, Wọn jẹ́ kárí jẹ, wọn jẹ́ kárí mu. Ìgbà tí amúrù yìí tí ó sọ̀rọ̀ nígbà tó wà ní kèfèrí, ó náà bá má dá wọn lóhùn o. Bẹ́ẹ̀ ṣe rí wọn yìí, apààyàn ni wọ́n. Àwọn ìyá wọn, wọn ò jọ wọ́n lójú, bàbá wọn ò jọ wọ́n lójú, àwọn ọmọ wọn, wọ́n máa ń pa wọ́n ṣeré ni, wọ́n máa mutí, wọ́n máa mú gógóró, wọ́n sì ń ṣẹbọ, wọn ò sí lọ́hùn. Kèfèrí ló parọ́ yìí o. Ṣùgbọ́n ọba yìí ó jọba kan tó dá sí pé al-ikhlas wal-adala, ìnífẹ̀ẹ́ Ọlọ́run tọkàntọkàn àti ìṣedéédé ń bẹ lára ẹ̀. Ọba yìí wá nítọ̀, ẹ̀yin mùsùlùmí tẹ̀yìn pẹ̀lú ẹ̀yin mùsùlùmí náà, ànábì yín tẹ ló tẹ̀lé yín tẹ ní ẹ̀yin tẹ̀lé gan, kí ni kùránì tẹ ní pé Ọlọ́run bá fún yẹn, ẹ tiẹ̀ kà kí n gbọ́. Nígbà táwọn mùsùlùmí ó kà, wọ́n bá gbé súrà yìí, súratu Maryam, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kà, wọ́n kà, wọ́n kà, wọ́n kà, wọn ò tí ì kà jìnnà, ọba yìí kan bẹ̀rẹ̀ sí ní sunkún ni. Ọba ní kí wọ́n mọ̀ kà mọ́. Ó wá dájú kọ wọn pé ah ah, ntẹ́ nǹka yìí ó ń bẹ nínú tírà wa Injil tọ́lọ́run bá fún wa. Adásí pé ànábì yín tẹ́ ń tẹ̀lé òun ni tí tírà ti wá ròyìn wípé ànábì kan ó dé nígbẹ̀yìn ayé. Ànábì ni tó bá rí bẹ́ẹ̀, èmi náà di mùsùlùmí. Bọ́ba náà ṣe di mùsùlùmí náà nìyí. Wọ́n pè ní ọba ló Habasha, An-Najashi, ẹ̀rí Negus. Ẹ bá lọ wo ìtàn rẹ̀ ò pamọ́ lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, ò pamọ́. Ọba olódodo ni. Ó wá di mùsùlùmí láàrin àwọn Kìrìsìtẹ́nì tó ń sunkún. Àwọn àfáà tó lọ pè wá, àwọn àfáà pásítọ̀ tó lọ pè wá tó nímọ̀ nípa Bíbélì dáadáa, òun bẹ̀rẹ̀ sí ní bọ́ lójú wọn. Ṣùgbọ́n síbẹ̀ ńkọ́, ọ̀gọ̀rọ̀ wọn ò dín kankan, ọba yìí nìkan ló dín tó dì. Tọ́ bàtànábì wá délùú Mọ̀dínà, ọba yìí anábì ò gbúrò rẹ̀ mọ́, ṣùgbọ́n mọ́ ẹ̀kú sí ń bẹ lórí ẹ̀sìn Islam, torí ó ń yọ ẹ̀sìn Islam ṣe ni. Bí ẹ bá mọ, bí ẹ bá lọ ka ìtàn Catholic nípìnlẹ̀, ẹ bá fún Catholic ò dàbọ́n ṣe rọ̀ nísìnyí. Gbogbo àwọn sẹ̀lẹ́tẹ̀ ìrìhun, sẹ̀lẹ́ ni kérúbù seraphim, ACP àbíkílẹ̀ AP àbíkílẹ̀ pé eléyìí, CAP àbíkílẹ̀ pé wọ́n yẹn, gbogbo eléyìí níjọ́ kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ nígbà tí Catholic fi ń jẹ́ ọba, tó fi ń jẹ́ olórí nílùú Rome. Bí ẹ bá gbẹ́sìn mi kalẹ̀, wọ́n á pa, wọ́n á sun, wọ́n á dérú rẹ̀ sí orí omi ni. So ọba yìí ó yá fẹ̀sìn Islam rẹ̀ pamọ́, ó ń ṣe ń kọ̀rọ̀. Gbà tó wá kú, kò sẹ́ni tí ó kinu sí lára, kò sẹ́ni tí ó sìn nílànà tẹ̀sìn Islam. Anabi sallallahu alayhi wa sallam nílùú Madina, Jibrilu wá sọ fún yín pé ọba yìí ti kú o. Anabi wá kéde pé ah, ọmọ ìyá yìí ti kú o, ọba ìlú Abáṣà ó ti kú o, ẹ jẹ́ ká kírun sí lára. Ìyẹn ló bí ìmọ̀ kírun sí òkú lára nígbà tí a bá rí ara òkú gbé síwájú, bóyá omi gbé lọ, bóyá ẹranko gbé jẹ, bóyá ó kú sáàrin àwọn kèfèrí. Ìgbà tí wọ́n kú sí Cuba, ìlú tó ń pè ní Cuba, ìlú àwọn kèfèrí ni, àbí wọ́n kú sí China, wọ́n àwọn Hindus, ẹ̀wá ní kan sí kí ní wọ́n ti sún, wọ́n máa kiri méjì ẹni wọ́n sún ni wọ́n dẹ̀ dérú ẹ̀ sórí omi ní táwọn ọmọ nìyẹn. Ṣùgbọ́n àwọn àtàbájọ́ mọ̀ ya rẹ̀ nẹ́sì Islam ní nílùú nílẹ̀ Yorùbá àbí níbi tá a bá ti mọ̀, á kírun òkú sí lára tòun ti pé òkú rẹ̀ ò sí ní iwájú wa. Eléyìí bẹ̀rẹ̀ lórí arákùnrin yìí. So Suratu Maryam, suratu náà ní ọlá ni. Bákan náà Suratu Taha, Suratu Taha òun náà ní ọlá. Eléyìí ó ṣe déédéé àbí ọlá rẹ̀, ìtọ́ka rẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ tá a mú wá lánàá nínú hadisi títí Abu Umama radiyallahu ta'ala anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam, Ànábì ní ismullahi al-a'zam alladhi idha du'iya bihi ajab fi suwari min al-Qur'an thalathun fil Baqara wa Al Imran wa Taha. Ànábì ní orúkọ Ọlọ́run ọba al-a'zam tó tóbi, láì sí èmi ní gbogbo orúkọ Ọlọ́run ọba ló tóbi, ṣùgbọ́n àwọn orúkọ Ọlọ́run ọba kan tún tóbi ju àwọn míì lọ. Gẹ́gẹ́ báwọn náà ṣe mọ̀, kì í ṣe gbogbo orúkọ Ọlọ́run ọba la lè jẹ́ láàní fi ábùdù sí. Àwọn kan ń bẹ a lè jẹ́ wọn láì mọ́ fi ábùdù gbé. Àwọn kan ń bẹ kò sí tó bá ti mọ̀ pé ó fẹ́ jẹ́ dandan dandan ó fi ábùdù sí. Lára ẹni Allah, Ẹ wá bímọ, wá ní kí lórúkọ ọmọ yín o, ẹ kó ọmọ o, orúkọ ọmọ mi ní Allah. Rárá, kí lórúkọ ọmọ rẹ? Abdullah. Bẹ́ẹ̀ náà ni Arrahman, ayé jẹ́ lásán, a fi Abdu sí, Abdulrahman. Bẹ́ẹ̀ náà ni Al-Khaliq, ọba olùdá nǹkan, a gbọ́dọ̀ jẹ́ lásán àfi ká fi Abdu sí. Ibi táwọn orúkọ yìí tí wọ́n tóbi, torí pé àwọn òròyìn tí ń bẹ ń bẹ kò tó sọ́mọ èdè ènìyàn, àfọlọ́wọ́ba Allah subhanahu wa ta'ala nìkan. Lára ẹni Aljabbaru, ọba jẹ nípa, kò sẹ́ni tó lè jẹ. Ẹni tó jẹ lánàá, gbogbo àmọ́ tó fi ṣe conclusion gbèsè ayé rẹ̀. Ẹ̀rí ọlọ́wọ́ba Allah subhanahu wa ta'ala nìkan ló ń jẹ́ Aljabbaru. Àwọn ọmọ jẹ́ kí ni? Abdul Jabbar. Sorúkọ ọlọ́wọ́ba bó ṣe rí nù. Ọlọ́run anábìsílá sọ fún wa pé àwọn orúkọ Ọlọ́run al-azam tó tóbi jù ń bẹ, tá a bá pe Ọlọ́run yóò jẹ́ pé wa pẹ̀lú ẹ̀. Ẹ̀ ń bẹ nínú súra Ọlọ́run ọba, ìyẹn ní súra al-Qur'ani mẹ́ta. Alákọ̀ọ́kọ́ al-Baqara, ń bẹ ní al-Imran, ó wà nínú súra Taha. Gbogbo lè tàn fún wa yìí, tí bá ṣe pé ìlànà ànábì tó yé wa ni, àwọn náà mọ̀ yìí pé ẹnu wa, ẹnu àwọn afá kìí ṣe ẹnu apẹ̀rẹ̀, ẹnu àwọn afá kúlà ni. Yàtọ̀ wà láàrin kúlà àti apẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń dami sínú apẹ̀rẹ̀, bẹ́ẹ̀ la omi ó mọ̀ jáde ńbẹ̀. Àfọ́ onísúnnà nù, gbogbo tó bá mọ̀ nípa ntánàbí filẹ̀ fún wa nínú ìmọ̀, nínú àṣírí, nínú nákàlí, yóò mọ̀ fáwọn èèyàn ni, torí pé ànábì ò fi pamọ́ fún wa. Ṣùgbọ́n fáwọn tó bá ṣe ẹnu ẹni ẹnu kúlà, in tó mọ̀ nínú mòdodo ó dé mọ́bẹ̀, yóò mọ̀ wá yọ orúkọ ọlọ́ọ̀bá kan bẹ àzọ́mì ní bẹnu súrà kan, tẹ́ bá sì mú wà dọ́ àwa ní fún yín, ó yá ẹ máa mú wá, ẹ máa mú wá. Akúmọ̀ bá náà bá sọ fún wa, á kún mú wá. Ẹ̀rí eléyìí gbájú ẹ̀ lélẹ́yìí 419 4112 ni. Ànábì filẹ̀ kò gbà kankan lọ́wọ́ àwọn sọ̀hábà, àwọn sọ̀hábà gbà lọ́wọ́ ànábì, kò béèrè kankan lọ́wọ́ wọn. Bóòlù oṣù wáyé pé àwọn wà ní ara o, kò sí tó jọ, àmọ̀ gbó lọ́wọ́ àwọn èèyàn ká tó fáwọn èèyàn ní tí ó yẹ káwọn èèyàn mọ̀. Eléyìí ló mọ́pọ̀lọpọ̀ kí mùsùlùmí mi kó fẹ̀sì Islam sílẹ̀, ló sọ mùsùlùmí mi di ẹni tó ń gbẹ́bọ, ló sọ mùsùlùmí mi yẹ pé ó ń lọ wá ìṣọ́ ìdáàbòbò lọ síbòmí. Mọ́ ẹ̀kọ́ tó wá délé àfa ìdágun ẹjọ́ láti bí ọdún kan nísìnyí mọ́ sanwó oṣù fún wa ní. Bákan náà mo tún wá níṣòro ni, mo jẹ́ gbèsè ní kíníkan níkan, ẹ wo wọn ò sanwó ọdún kan fún nínú níbi iṣẹ́, ó tún jẹ gbèsè. Bákan náà ó tún wá rọ̀ wá sọ́dọ̀ àfa pé káfà dákun kó jọ kó bóun ṣe kó fóun ní tóun fi lé kan balẹ̀, kí lóun lè kà, kí láfọ́ sọ? Ah, èwo lẹ fẹ́ mẹ́? Ṣé ta lẹ́ni àbí tààrọ̀? Ta lẹ́ni ó dáa, tó bá gbé báyìí náà ni ta lẹ́yìn ló wọ́n jù. Ah, ìyẹn lóun gbowó oṣù fún dídí ọdún kan, ó tún jẹ gbèsè, ó tún sọ subhanallah. Ẹnìkan sọ fún wa yìí pé tó bá yẹ pé òun bá gbọ́rú àwọn wáàsí wa báyìí ni, ó lóun ò bá ti má di bàbá sẹ̀lẹ̀. Mas'ud lórúkọ ẹ̀, nínú àwọn ọmọ Èkó ni, Awẹ́ ló ń gbé, Awẹ́ Street ló ń gbé lórílẹ̀ Gànmú lọ. Ó ní ṣùgbọ́n gbà tó ń wà nínú ìṣòro, àwọn àfáà tó ń lọ bá òun débẹ̀, wọ́n tún gbé ṣòro tí wọ́n tòun gangan náà ni. Òun wá kúrò ń bẹ̀ tóun jáde, òun sọ pé báyìí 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 ló ṣẹlẹ̀, òun wà nínú àdánwò, ẹ̀ tó ní kóun mú wá, a ní òṣòwò, ẹ̀ tó ní ká tún mú wá. Bóyá jáde báyìí ló bá rí, ló bá pàdé arábìnrin kan. Arábìnrin yìí nínú àwọn tó ń lọ ayọ̀ ni, ìbànújẹ́ ni, àwọn tó ń lọ ìbànújẹ́ ni o. Ó bá pàdé yẹn, ẹ̀sìn mọ́ wọn tí wọ́n ète ni. Àwọn náà gbowó lọ́wọ́ ẹ o, ṣùgbọ́n wọn kọ kódà ó lè mọ kínú gan sákàn wá náà ni, tó bá dẹ̀ ti dé náà sì nìyí, kí ló kù? Wọ́n àwọn sọ fún pé o ti rí sìn, tó ti rí pé Jésù gbà kankan lọ́wọ́ ẹ, so ìtú wọn bá ní ìsìnkú fún Jésù. Subhanallah. Arákùnrin yìí ní tóun sọ yìí, ó ṣẹlẹ̀ sóhun ní nǹkan bí ọdún 10 sẹ́yìn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ 2005 àbí 2004 ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ó ní ṣùgbọ́n àsìkò ti lọ fóun, àsìkò ti lọ. Mo ní bọ̀dá, àsìkò tí lọ, tẹ́ ẹ̀ báyìí tí kú, àsìkò tí lọ. So kò sí tó bí àwọn kan wọ̀nyí ju wípé ọwọ́ tí àwọn àfáà fi dáwọ́ bo ìntánàbí filẹ̀ fún wa ni. Èwo làbúrò mọ́ sọ pé ń ta àdúrà fáwọn èèyàn bóun ṣe kíní kan náà kàlẹ́ kíní kan kíní kan kíní kan kíní kan láti bẹ́ẹ̀ kí náà gbé láṣìírí. Anábì ò láṣìírí, sallallahu alaihi wasallam kò láṣìírí. Tó bá mọ bánabí ṣe ń wẹ̀, tó bá fẹ́ mọ bánabí ṣe ń wẹ̀, mọ bọ̀ á sọ fún ọ. Kò tọ́ fún kó láṣìírí. Ṣe bóun lọ́wọ́ bá rán sí wa, tóun bá ti láṣìírí tó ń ṣe kọ̀rọ̀, Bó la ṣe fẹ́ mọ̀ ọ́? Kó láṣìírí. Tánàbí ò bá láṣìírí tó túnmọ̀ tí kò fi nǹkan lẹ̀ fún wa nìyẹn. Ṣùgbọ́n nísìnyí àwọn àfáà làwọn fẹ́ láṣìírí. Ọmọ ibi tí mo ti gbá ni lóòótọ́, òótọ́ sì ni tán gbà yẹn lóòótọ́, ànábì kan ló filẹ̀ lóòótọ́ o. Tẹ́kọ̀ ànábì ló bá filẹ̀ ni ìyẹn nínú fi ń bí wọn pé àwọn ọmọ ìsìn, gbogbo àwọn àsìkárù tánàbí táwọn ọmọ fi ń gbowó láwọn èèyàn ń jọ gbogbo ẹ̀ náà ti gbé ta nísìnyí. Wọ́n kọ̀ọ̀kan, wọ́n kàn Lárúbáwá, wọ́n tún kàn Yorùbá, wọ́n tún tún Yúbò, wọ́n tún ṣé ìgbò tí ẹ̀wẹ́ sí kẹta. Subhanallah. Bí èèyàn bá jẹ́ mùsùlùmí, ẹkún ní ó mọ̀ pa gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí ṣe ń fẹ̀sìn Islam sílẹ̀. Kò sí tó fà ju àìmọ́lẹ́kọ̀ọ́ lórí àwọn nǹkan wọ̀nyí lọ, àti bí àwọn àfáà ṣe fọwọ́ mọ́fin Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. So Suratu Taha nínú àwọn súrà tí ó ní ọlá àti ẹ̀ lọ́tọ̀ ni. Bákan náà Suratu Anbiya òun náà ní ọlá àti tiẹ̀ náà lọ́tọ̀, gẹ́gẹ́ bí ta ti mú wá nínú ọ̀rọ̀ tí afáwà Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, ó ní innahun min al-itaq al-awwal wa unna min tiladi. Ó ní ọ̀rọ̀ yìí, ó ní ẹ̀rí àwọn súrà yìí, ó kà wọ́n Suratul Isra, Suratul Kahf, Maryam àti Taha àti Al-Anbiya. Ó láwọn eléyìí nínú àwọn súrà àkọ́kọ́ ni tó dá sí wípé òun ní kàkún sí gan-an láti máa kà. Sàábí ànábì ló sọ léyìí, ó kọ́ ẹ̀kọ́ yìí látara ànábì ni. Níbi dá sí pé Suratul Anbiya òun náà ní ọlá àti tiẹ̀. Bákan náà Suratul Hajj, Suratul Hajj, òṣìṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ wáyé láti ọ̀dọ̀ rẹ̀ nígbà tí kan náà àwọn sàhábà kan pè ní Uqba bin Amir radiyallahu ta'ala anhu qala qultu li Rasulillah sallallahu alayhi wa sallam, olóníwà Muhammad sallallahu alayhi wa sallam, afil Hajj sajdan, ǹjẹ́ ìforíkanlẹ̀ méjì ń bẹ nínú Suratul Hajj? Sájíyà eléyìí òun lè tá a máa ń foríkanlẹ̀ nígbà tá a bá sì tìláwà al-Qur'ani fáǹfààní ẹni tí ò dámọ̀, bó bá ti ṣe Kùránì wọ́n máa ń falà sí wọn ní abẹ́, torí àwọn tí ò dámọ̀ ni. Tó bá ti débẹ̀ kó káyà yẹn dégbẹ̀yìn, kó wá forí balẹ̀, ó forí balẹ̀, ó ṣe àdúà, ó ṣe zikiru. Anábì ní náà bẹ́ẹ̀ ni foríkanlẹ̀ ń bẹ lẹ́ẹ̀mejì. Ó ní man lam yasjudhuma fala yaqra'uhuma, ẹnikẹ́ni tí ò bá ní foríkanlẹ̀ méjèèjì yìí kó má kà á. Anábì sọ eléyìí sallallahu alayhi wa sallam láti lè fi ṣe wá lójú kòkòrò, kì í ṣe pé ó jọ́ràn èèyàn dandan dandan òun náà ní ká ṣe ìforíkanlẹ̀ tá à ń pè ní sujudu tilawa, kì í ṣe ọ̀ràn èèyàn, tá a bá ṣe àgbàládà rẹ̀. Anábì sallallahu alayhi wa sallam ó ní ẹrú Ọlọ́run ọba mùsùlùmí tó bá ka alukuran débi ìforíkanlẹ̀, tó bá wá foríkanlẹ̀, ó ní ṣètọ́nù mọ̀ sọ báyìí pé wẹ̀lí egbé mi ò, òfò mi ò, umirtu bis sujud, Ọlọ́run bá pa mí láṣẹ kí n forí balẹ̀, falam asjud, mi forí balẹ̀, wa amara aw umira banu Adam an yasjud fasajada, wọ́n pọ̀ ọmọ Ádámà láṣẹ láti lè forí balẹ̀, ó bá forí balẹ̀, fasajada, ó forí balẹ̀ fọlọ́run. Ó ní ìkẹ́ Ọlọ́run máa bá òfò egbé kó mọ jẹ́ títí òun ṣàìtọ́n. Ló fi dá sí pé ọlá ni fún wa tá a bá débẹ̀ ká forí balẹ̀. Àbáwá tá a play cassette ọ̀sán fúnra wa gbogbo náà kọ́ la mọ̀, ṣùgbọ́n àìmọ́ mọ Kùránì kà kò túmọ̀ sí pé o ò lè lọ́lá Kùránì. Ó ní gbogbo àwọn fóònù tá a tó jọ yìí, gbogbo àlá lo memory card láti máa gbọ́ orin ṣètọ́n jákèjádò tó ti pọ̀ káàkiri. Ó ní ayé abẹni Àyìnlá ọmọ ewúrẹ́ táàmù ọgbọ́n, gbogbo àwọn orin wọ̀nyí ó máa ń fa ṣètọ́ni mọ́lé ni. Kùránì ni ó máa play rẹ̀ nínú yàrá rẹ̀. Tó bá fẹ́ play rẹ̀, bóyá o fẹ́ play ẹ̀ kó kàn tiẹ̀ mọ́ kàsí yàrá rẹ̀ nìkan, kò sábúrú mẹ́. Tó bá wù ẹ́ pé òkè o fẹ́ gbalada kíkà bẹ́ẹ̀ ló mọ̀ ká, kó tó play rẹ̀ wọ́n náà ṣàlùwàlá. Tó bá ṣàlùwàlá bá kó wá play rẹ̀ kó wá máa gbọ́. Bó bá mọ tó ń wí tá máa gbọ́. Tó bá gbọ́ tán bẹ́lẹ̀ wọn látara rẹ̀, ó gbalada ẹni tó ká Al-Qur'ani fọlọ́. Subhanallah. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ní wa idha quri'a al-Qur'an fastami'u lahu. Ọlọ́run tó bá ti ń ka al-Qur'ani fún yín, fastami'u lahu, ẹ tẹ́tí gbọ́, wa ansitu, Ẹ paramọ́, la'allakum turhamun. Tẹ́ bá ṣe léyìí, ìkẹ́ Ọlọ́run ọba yóò mọ̀ dé báyìí. Àwọn súwárù al-mu'minun, suratu Nur, al-Furqan, ash-Shu'ara, wan-Namlu, wal-Qasas, wal-Ankabut, wal-Rum, wal-Luqman. Àwọn súra yìí ààrí ẹ̀rí kankan tó lálàáfíà tó fi ọlá ẹ̀ṣà wọn rinlẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ọlá tí ń bẹ fún dídá al-Qur'ani ní kíkà ó ń bẹ fún wọn. Súratu Sajda, súra yìí ó ní ọlá títí ẹ̀ torípa Nábì wa Muhammad sallallahu alaihi wasallam kana yaqra'u fi salati al-fajr yawm al-jumu'ah alif lam mim tanzil as-sajda. Anábì a máa kà tí ó bá ti di àsùbá ọjọ́ Jímọ̀ tó bá fẹ́ kínu, a kà alif lam mim ẹ̀rí tanzilul kitab, ìmọ̀ ká ní súra àkọ́kọ́ ẹ̀rí, yóò sì ka hal ata suratul insan, hal ata ala al-insan hina min ad-dar, yóò kà níbi rákà ẹlẹ́ẹ̀kejì. Ó túmọ̀ sí pé súra yìí ó ní ọlá. Bákan náà, òṣèlú Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí tí Abu Hurairah radiyallahu ta'ala anhu tó kọ́, ó ní kana yaqra'u fil fajri yawm al-jumu'ah alif lam mim tanzil wa hal ata ala al-insani hina min ad-dar. Ó lánàá sọ̀sọ́nà máa kà ní àsùbá jumu'a alif lam mim tanzil tá à ń pè ní suratu sajda àti hal ata ala al-insan. Àwọn lámìnà bẹ tó wà fún súra yìí, ṣùgbọ́n torí àsìkò. Bákan náà, suratul Ahzab, suratul Saba'i, suratul Fatir, suratul Yasin, àwọn eléyìí ò ní ọlá ẹ̀ṣà tó rinlẹ̀ lọ́dọ̀ ànábì. Níbo la ti wá rí Yasin? Ẹ pé tipẹ́tipẹ́ láti mọ̀ Yasin àti kíni ìzáwákà, wọ́n ní ìzáwówó. Ọlọ́run ṣàánú wa, àlékún ìmọ̀, àlékún ìmọ̀, àlékún súnnà, Ọlọ́run yóò túnbọ̀ jogún ẹ̀ fún wa. Eléyìí ò rinlẹ̀. Ẹ̀rí lánàá ṣàlàyé fúnra wa lánàá pé kò sí tó bí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ kí n tànà bí ò sọ, káwọn kan sọ pé ànábì sọ, kò sí tó bí ju wípé ìmọ̀ kéré níjọ́un, ìmọ̀ kéré, ó kéré níjọ́un. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá jọ́un náà, wọ́n gbìyànjú ìwọ̀nba tí wọ́n ní níjọ́un náà náà fi ṣiṣẹ́. Wọ́n wá fi àdúrà tọ́. Kí làdúrà wọn tán máa ń ṣe? Ọlọ́run ọba, báwa gbé súnà ànábì ga, báwa rẹ bídíà ṣìtọ́ nílẹ̀, báwa paná adẹ́bọrẹ́. Ẹ wo àdúrà ńláńlá, subhanallah, òpó mẹ́ta, oríire ayé, oríire alikiyama ń bẹ lábẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run ọba báwa gbé súnà ànábì ga, bẹ́ẹ̀ ni ànábì kan sọ bẹ́ẹ̀, Ọlọ́run náà sọ bẹ́ẹ̀, wa khairul hadi hadi Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo bí tí mọ̀nà súnà ànábì bá ti lè wà, yóò mọ̀ ga ni. Báwa paná adẹ́bọrẹ́, kí ló ń ṣe? Kí ló fàtàrà sí pé gbogbo ẹ fi rí? Ibi tí ẹbọ bá ti wà, ẹbọ bá ti wà, ìfọ̀kànbalẹ̀ onísìnbẹ̀. Lọ́ka Punch, lọ́ka Vanguard, lọ́ka àwọn pépà káàkiri, ó mọ̀ rí. Wọ́n wẹ́ nìkan nígbà tí wọ́n rí, wọ́n gé orí ẹ̀, wọ́n rórí mbẹ̀, wọ́n rà bẹ̀rẹ̀, wọ́n rán yín obìnrin méjèèjì. Kí náà fi ṣe? Tí wọ́n jẹ́ ni? Irọ́, wọ́n fi ṣẹbọ ni, ẹbọ náà fi ṣe. Níjọ́ òun tiẹ̀ ní ó tiẹ̀ gbalé gboko, wọ́n láwọn kan fẹ́ ṣòro, wọ́n fẹ́ ṣòro, ẹ̀ má jáde ní kíní kan. Alhamdulillah, Ọlọ́run ti paná adẹ́bọrẹ́. Bó bá ṣòro nísìnyí, bẹ́ẹ̀ àwọn ibi tó jìnnà sí gbòòrò Èkó, tó jìnnà sí gbòòrò, kódà nílùú Ọ̀yọ́ gan táwọn gbẹ́bọrù, wọ́n ti sọ ẹbọ náà kalẹ̀ nílùú Ọ̀yọ́. Kò dàbí ti dọ́hun mọ́. Eégún eru wọn wọ tí ń bẹ lọ́yọ̀ọ́, àwọn tó yẹ kó gbé wọ́n ti sáwá sékòó, wọ́n ti sáwá sékòó. Wọ́n ní Àjàdí ìwọlégún kan, òun kò sí tó jọ epo èlò náà tẹ̀pọ̀ sí 145, èlò ń dọ́là 340. Wọ́n ní máa gbégun tàbá lè eégún yín. A kàn ń wo bẹ́ẹ̀ ni àdúrà àwọn bàbá wa jọ̀hún ló ń ṣe. Wọn náà mọ̀ ìdílé yín bó ṣe rí, ìdílé wọn wọ, ìdílé Ògún, ìdílé Ọya, ìdílé Ṣàpọ̀nná. Wọ́n tún mọ̀ fi gbárí pé ah, ọmọ mi ni, ọmọ ilé Ṣàpọ̀nná mi ni, ah, Ṣùgbọ́n kò sí ẹ̀mọ́ nísìn. Ẹ̀rí kí ló kọ street yìí? Ẹ̀rí pé subhanallah, ibi tí máa ń lédè lórí ẹ̀kan lòmíì kò fẹ́ sórúkọ street yìí pé Fágbèmí kọ Ifágbèmí láti ibo síbo, Ifá ti já lógbó, Sàpàná ti wódo, no Fágbè wọn ni. Eléyìí ló yẹ kó rí bẹ́ẹ̀ tó ti yé. Tábà pé Fágbèmí kò túmọ̀ sí pé àwa la sọ pé Ifá gbé àwa, tó ti yé. Ìkìbárù nìyẹn, àbí ìró ni. Kí lórúkọ sí ti yìí? Fágbèmí. Àgbàgbọ́ gbé àwa, ìkìbárù nìyẹn, à ń fúnyàn níro ní tó ń jẹ́ nù. Kò túmọ̀ sí pé àwa ń sọ pé Ifá gbé àwa. Ifá òun dà, Ifá òun dà, níbo ni Ifá náà wà nísìn? Ara Ifá, Ifá kí náà pè ní Ifá? Ifá ti fà lọ, tẹra mọ́ṣẹ́ rẹ̀ ló kù. Àdó àwọn bàbá jọ̀hún ni. Ẹ̀rí Ọlọ́run ti gbé súnà náà bìgà, ó ti paná adẹ́bọrẹ́, bídí àṣetọ́ni Ọlọ́run ti rẹ̀ lẹ̀. Ló dá sí pé Ọlọ́run bá jogún ìmọ̀ àti ìmọ̀ọ́nà àti àlékún ìmọ̀ fún àwọn ọ̀dọ́ nísìnyí, ní àlékún àti ìfiṣẹ́ adé fún ìgbìyànjú àti àníyàn àwọn bàbá jọ̀hún. Ló dá sí pé má tako wọn o, má tako àwọn ọ̀dọ́ ọ̀sìn o lórí súnà nábì tí wọ́n ń ṣe o. Irin ni wọ́n òun ṣe larí mọ́ o, tó dájọ́ àwọn bàbá wọn lọ gbà. Bọ́lá wọn bá ṣe gbàdúrà Ibrahimu alayhi salatu wassalam àti Ismailu lórí àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ tí Muhammadu fi dìde tó fi jáná bí Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣe gbàdúrà àwọn bàbá wa jọ̀hún lórí àwọn ọmọ ọ̀sìn, bẹ́ẹ̀ ni ó sì mọ gbà lọ́lọ́run lórí àwọn ọmọ tiwa náà. Wàláhì ní ṣókí, Yàsín kìí ṣe tí a mọ́ sáà, kò ní ọlá ẹ̀ṣà. Bẹ́ẹ̀ sì ni ìzáwákà náà kìí ṣe ìzáwówó. Kàá alukur'ani ni, tó bá kà tán, tó bá wẹ̀ ló lè fi bẹ́ lọ́wọ́n ba. Tó bá ti kà tán, tó bá wẹ̀ ló lè tọrọ, ó lè tọrọ tó wẹ̀. Ọlọ́run dákun, mọ́ṣàwọlá súrà tí mo kà yìí, nǹkan báyìí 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 ṣe fún mi. Obì mò ń tà, jẹ́ ń forógbókun tó wú ẹnu. Ìwọ Ọlọ́run, àwọn èèyàn ń pariwo ìnira, wọ́n ń pariwo ìlú òdà, ìlú òdà. Ìwọ Ọlọ́run ṣe tèmi lọ́tọ̀. Lẹ́yìn tó bá kà tán ni o. Ká tó sọ̀rọ̀ láàrin yẹn, ká tó mọ̀ lọ́lọ́run bá jìbìtì àníkà àmọ́ wa fọ́lẹ̀ tọrọ. Wọn ni ẹgbàdúrà àtàgbà yìí, ọlọ́run ṣàgbà lọ́wọ́ wa, ọlá iná àti iná bẹ́ẹ̀ kọ́, afẹ́ lọ́lọ́run bá ń jìbìtì nìyẹn. Kọ́kọ́ ka iná àti iná náà, tó bá wà kà tán, kó wá fi iná àti iná tó kà, kó fi ṣe àkàsọ lọ́sọ̀dọ̀ Ọlọ́run bánà bí ṣe máa ṣe nù. Afẹ́ gun òkè, afẹ́ lọ sókè, a sì nídìí ìgàjà. Ṣé àádókè láì mọ́ ní ìgàjà? Àbí tabá dókè tán, àbí bò la ṣe fẹ́ dókè láìsí méjì, á na ìgàjà kalẹ̀, òun láwàá gùn lọ láfi débẹ̀. Bẹ́ẹ̀ náà ni tabá ka súrà síwájú, tá a wá fi súrà yìí, tá a wá fi bẹ lọ́wọ́n ọba, ìtumọ̀ rẹ̀ nu là ń pè ní alwasila. So ní ṣókí, Suratul Ahzab, Suratul Sabai, Suratul Fatir, Suratul Yasin, àwọn eléyìí kò sí ọ̀rọ̀ tó nílẹ̀ lórí Ànábì sallallahu alayhi wa sallam. Suratul Safat, an Ibn Umar radiyallahu ta'ala anhu qala kana Rasulullah sallallahu alayhi wa sallam, wala Nabi sallallahu alayhi wa sallam ya'muruna bit-takhfif. Ànábì sallallahu a máa pa wá láṣẹ ká ṣe fúfúyẹ́ fún ara wa, wa in kana la ya'ummuna bis-safat. Gbọ́dọ̀ dá sí pé Ànábì sallallahu alayhi wa sallam tó bá ń kírun fún wa, ó máa ń lo suratu Sọ́fàtì. Ṣùgbọ́n Ànábì máa ń gbà wá níyànjú ká mú ìrun ní fúfúyẹ́ tá a bá ń kírun fún àwọn èèyàn. Eléyìí náà tọ́ka nínú ọlá tí ń bẹ fún súrà yìí, torípa Ànábì sallallahu alaihi wasallam àmàkà. Bákan náà súratu Sọ́ọ̀dì, eléyìí kò sí ẹ̀rí tó fi ọlá rẹ̀ tó fi rinlẹ̀. Bákan náà súratu Zumar, ẹgbẹ́ bá ṣàlàyé fúnra wa lẹ́ẹ̀kan, ó ní ọlá ti tiẹ̀ lọ́tọ̀, torípa Ànábì sallallahu alaihi wasallam A máa ka ní gbogbo òru, òun àti Suratul Isra àti Suratul Zumar àti Suratul Isra, anabi a máa ka. Bákan náà, Suratul Ghafir, sura yìí anabi sallallahu alayhi wa sallam ń bẹ nínú àwọn sura tó rásìkò bẹ̀rẹ̀ pẹ̀lú alif lam ra, tá a sọ fúnra yìí pé anabi gba arákùnrin kan níyànjú láti máa ka àbí hami. Suratul Ghafir ó bẹ̀rẹ̀ pẹ̀lú hami. Arákùnrin wa bá anabi sallallahu alayhi wa sallam, ó ní wà anabi, kà fún mi àwọn sura tó yẹ kí n máa kà. Anabi fún láwọn sura tó gùn, ó ní àwọn eléyìí gùn wà anabi, ó fún ní Baqara, Ali Imran, An-Nisa, Al-Ma'i, ó lé gùn. Anabi ní òkè máa ka àwọn zawatul alif lam mim, àwọn alif lam ra. Ó ní wà anabi tó fún mi ní mi. Anabi ní òkè máa ka àwọn mọ̀lẹ́bí hamim. Nínú àwọn mọ̀lẹ́bí hamim, òun náà ní sọ́tù gáfíìrù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lẹ́ parakùn yìí náà ni anabi fún mi léyìí tó tún kéré jù bẹ́ẹ̀ lọ. Anabi wa fún ní kíni? Idha zulzilatil ardu zilzalaha. Ó ní wà anabi lẹ́yìn léyìí tó fún mi yìí, ẹ̀ẹ́kan ti gbẹ̀ yìí, mi ní kàkà mímọ́ náà lọ Kùránì. Anabi ní ẹ̀rí tó bá dúró tí tó sọ yìí, ó ti jèrè, ó ti jẹ̀bá. Bákan náà, Suratu Fussilat, Suratu Fussilat òun náà bẹ̀rẹ̀ pẹ̀lú Hamim. Òun bẹ̀ nínú àwọn súrà tánàbí sallallahu alaihi wasallam tó gba arákùnrin yìí níyànjú láti máa kà á. So eléyìí náà nínú àwọn súrà tó ní ọlá àdáyanrí ni. Bákan náà, Suratu Shura òun náà ń bẹ̀ ń bẹ̀ tó náà bẹ̀rẹ̀ pẹ̀lú Hamim. Bákan náà, Suratu Az-Zukhruf eléyìí náà bẹ̀ nínú súrà tó yẹ tó bẹ̀rẹ̀ pẹ̀lú Hamim, òun náà ní ọlá. Gbogbo àwọn súrà Hamim pátá, àwọn eléyìí wọ́n ní ọlá àdáyàn títí wọn lọ́tọ̀. Nínú wọn òun náà ní Suratu Dukhan, òun náà ní. Bákan náà nínú wọn òun náà ní Suratul Jathiyah, òun náà ní. Bákan náà Suratul Ahqaf, òun náà ń bẹ nínú wọn, torí òun náà Hamim òun ló bẹ̀rẹ̀ rẹ̀. Bí pé anabi sallallahu alayhi wa sallam, anabi sọ fún àwọn mùsùlùmí gan pé nínú hadith àfáwa Al-Mahlab bin Abi Safra qala akhbarani man sami'a nabi sallallahu alayhi wa sallam. Ó ní kan náà sàbí tó gbọ́ tánàbí sọ, ó sọ fún mi pé anabi ní in buyitum faliyakun shi'arukum hamim la yansurun. Àwọn níbi nígbàkigbà táwọn kèfèrí tó máa fẹ́ wá gbógun ti yín, tẹ́yìn náà sì fẹ́ lọ pàdé wọn, gbàkigbà tẹ́ bá ti fẹ́ lọ pàdé wọn, ẹ pàdé wọn pẹ̀lú hamim. Àwọn kèfèrí yìí wọn ò ní ní àtìlẹ́yìn lẹ́yìn lórí. Ẹ wo náà kàlíkà láàrin yẹn. Àbárí má dára yẹn láàmú, ó wà sín gbẹ́rẹ́, ó wà sọ̀rọ̀ ẹ̀ rí OPC. Èwo lọ́wọ́ rẹ̀ yá ago ní ago kọ́ gbẹ́rẹ́ ni. Ẹlòmí ní ti ń bẹ lẹ́yìn ẹ̀ kódà ojú tó fi sí lọ. Kí ló ń wá? Àwúrí àgbà, ìyọnú ajé, ìyọnú àjẹ́, ìyọnú emèrè, ìyọnú síbí, ìyọnú pọ́ọ̀tù, ìyọnú gínígan, ìyọnú bàtà. Èwo wá, èwo wá fẹ́ ní Olùwà tó fẹ́ wá ìyọnú ìtọ́lọ́hùn? Àwúrí àgbàlagbà, àwúrí ọmọdé, àwúrí obìnrin, àwúrí ọkùnrin, àwúrí bàbá. Níjọ́ ló ti fẹ́ rí àwúrí ìtọ́lọ́hùn gẹ́gẹ́ fún rẹ̀? Subhanallah. Gbogbo sí táwọn wájú bẹ́ẹ̀ lọ́jú pé à ń wá ìdáàbòbò fún ara wa náà ni. Gbogbo ilé ilẹ̀ Islam ló ti fún wa ní provisions lórí ẹ̀. Ó fún wa lọ́nà àbáyọ. Hami tó bá mọ̀ kàkà bàtà náà bọ́ sẹ́nu ọ̀nà yàrá rẹ ni, kò sí tí ó ṣe fún ọ. Pálápín rẹ̀ tó bá mọ̀ gan tó ń wọ̀ gan. Ok, bẹ́ẹ̀ tó promise mi ló kó wa, ó rẹ̀ wọ, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Àbí kíní kan lórí ni ó bẹ́ délé rẹ̀, ó bẹ́ yẹ mọ́ dára rẹ̀ láàmú, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, kò sí nǹkan kan. Anábì kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀ sallallahu alayhi wa sallam. Anábì ní tá a bá délé gan, nígbà tá a délé la bá béjò ńlé. Ah, ìwé lélẹ̀ ìyálé ìyá mi ni, kò sí ní tó jọ. Ogun ìdílé ni, ogun ìdílé, kínágbèlógún ìdílé. Gbogbo àwọn kan wọ̀nyí a ti fi kú bára wa. A ní àtúnná, a láṣọ èkísà tó yẹ ká wọ̀ gan, àtúgbè tọrẹ.
Kí là ń wá? Ìdáàbòbò náà ni. Anábì sallallahu alaihi wasallam tó bá délé, tó bá béjò nílé, má fòyà, má kíyà, ń bẹ nínú àwọn ejò tó jálùjọ̀nù. Tó bá ti dé, tó bá ti rí báyìí, Assalamu alaikum, sálámọ̀ sí. Tó bá jẹ́ mùsùlùmí, àlùjọ̀nù ni, a farabalẹ̀, yóò sì jáde, yóò gbẹ̀gbẹ̀ rẹ̀ kọjá. Mọ́ tó bá yẹ pé tọ̀ àwọn ẹni bí nínú àwọn àlùjọ̀nù ni, bóyá nínú àwọn ìránṣẹ́ ṣèitọ́nù ni tí wọ́n rán wá láti wá ṣaburúkọ ẹ̀, Assalamu alaikum, tó bá ṣe báyìí, sọ fún jáde, yóò gbọ́ sálámà. Ibi tó bá ti lè sálámà sí, àlàáfíà ní mọ́ bẹ́ẹ̀. Assalamu alaikum, jáde, yóò wọ́ jáde ni. Tí ó bá wọ́ jáde, mú kí kó nà, kò sí tó ṣe fún ọ. Èwo làfáà yìí tún sọ yìí? Èwo làfáà yìí tún sọ yìí? Mélòó mélòó lẹ́ni tẹ́jọ́ ti gé jẹ tó ti kú. Iṣẹ́ àlùjọ̀nù ni. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ púpọ̀. Wọ́n ní ẹ má jò lọ, ẹ má jò lọ o, ẹ bá lọ wo bàbá Jídé, bàbá Jídé lókè odò, ẹ bá lọ wò wọ́n, ẹ bá lọ wò wọ́n, òun náà wá dé, yóò máa mí yìnyín. Àlùjọ̀nù ni. Ó tún wá lọ pé ìránṣẹ́ àlùjọ̀nù, wọ́n náà ló padà ara rẹ̀ bọ́ọ̀bù rẹ lọ́wọ́. Mélòó mélòó ni àlùjọ̀nù tá a fi ń wọ àlùjọ̀nù? No, má ṣe bẹ́ẹ̀. Asalaamu alaikum, jáde. Tó bá jẹ́ mùsùlùmí ni yóò jáde, kò ní fara ní ẹ́. Mọ́ tó bá jẹ́ kèfèrí náà ṣe báyìí, mú gi kó nà á, jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀. Ẹ̀dá Ọlọ́run ni, ẹ̀dá Ọlọ́run ni wọ́n náà. Ọlọ́run ló rọ̀ mọ́, Ọlọ́run tó rọ̀ mọ́ ló dáa, ó ní kápá lórí ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn kan wọ̀nyí lára àdáàbòbò tánàbí sallallahu alayhi wa sallam tó fáwọn mùsùlùmí ni. Súratu Muhammad, súra yìí kò ní ọlá àdáyẹrí bó ṣe wọlé kó mọ. Súratul Fathi, Súratul Fathi ó ní ọlá àdáyẹrí, bẹ́ẹ̀ ni ẹ̀rí sì pọ̀ gan lórí ẹ̀gán pẹ̀lú ẹ̀rí. Nínú àwọn ẹ̀rí òun náà ni ọ̀rọ̀ tí àfáwà Anas bin Malik radiyallahu ta'ala anhu tó sọ, ó ní qala lamma nazalat inna fatahna laka fathan mubina, ó kà lọ díẹ̀. Ó wá nígbà tí súra yìí tó sọ̀kalẹ̀, ó ní súra ìtayàrí yìí o, marji'uhu min al-Hudaybiyah, Ọlọ́run bá sọ̀kalẹ̀ ní àsìkò Hudaybiyah, wa hum yukhalituhum al-huzn wal-ka'aba. Àwọn mùsùlùmí ọmọlẹ́yìn ànábì nígbà náà, ìbànújẹ́ dé bá wọn, ìrora dé bá wọn. Wa qad nahra al-hadi min al-Hudaybiyah, ànábì sallallahu alayhi wa sallam ó dé bá, ànábì ti pa hadiyu rẹ̀, yẹn ni ẹran tí alálàájì máa pa. Tó wá sọ fáwọn mùsùlùmí pé ẹ jẹ́ ká padà sílé. Wọ́n ló sọ pé a ṣe ájì, kí ló dé tàbí ṣe ájì mọ́? Eléyìí mú rẹ̀wẹ̀sì ọkàn bá wọn sàádé. Faqal anabi sallallahu alaihi wasallam laqad unzilat alayya aya, Ọlọ́run bá ti sọ aya kan fún mi lẹ́nu. Aya bíbà yìí òun náà ni súra yìí. Ó ní iya ahabba ilayya mina dunya jami'an, ó lọ́lá ju, òun nífẹ̀ẹ́ sí ju gbogbo tí ń bẹ nílé ayé lọ pátápátá. Òun náà ni súra táǹpé ní inna fatahna, suratul Fath, inna fatahna laka fatihan mubina. Bákan náà suratul Hujurat, Hujurat eléyìí náà kò ní ọlá àdáyẹrí. So àwọn súra yẹn lọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìta fi kó tán lẹ̀ torí àsìkò, òun náà ni qul huwa Allahu ahad Allahu samad. Ama suratul Ikhlas, súra kan tó dá sí pé kò sẹ́ni tí ó rọ̀ lọ́rùn, kò sẹ́ni tí ó rọ̀ lọ́rùn, àtẹni tí ó mọ̀ ká dáadáa, àtẹni tí ó mọ̀ ká dáadáa, gbogbo aló rọ̀ lọ́rùn. Àwọn ìyá wa ní kùlìfú Allahu ahad, kùlìfú Allahu ahad. Kò dẹ̀ sí nínú gbogbo súra al-Qur'ani èyí tí wọ́n jiyàn lójú oorun tó ní kálólùká súra yìí. Ẹ lọ tẹ̀sẹ̀ o. Wọ́n á jẹun ẹ kàkúrí àrẹ káfírún, ìkàkùkà ni ó kà ó, ìkàkùkà ẹni tó lajú lẹ̀ gan tẹni tó kà sọ́ọ̀lù káfírún ó rí màmú tí káfírún náà tó dàrú mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n kúlú wallahu ahad, kúlú Allahu ahadu Allahu samadu lam yalidi wa lam yuladi wa lam yakun lahu kufuwan ahadu.
Òun àti al-mu'awwidhatan, kul a'udhu bi rabbil falak, kul a'udhu bi rabbin nas, méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìdá ìṣọ́ gidi ni. Arọ àwọn òbí, ẹ jẹ́ ká fi mọ àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa lò fún ara wa. Tá a bá ti fẹ́ sùn, ẹ pa ọwọ́ yín papọ̀. Àgbowó wa o, ànídòwó wa o, àfẹ́ wọná Ọlọ́run, àfẹ́ takò ànábì. Ṣùgbọ́n tánábì kọ́ wa lélẹ́yìí, bí a bá ti fẹ́ sùn, tó bá ka kul huwa Allahu ahad, kul a'udhu bi rabbil falak, kul a'udhu bi rabbin nas, tó wá ṣe báyìí, kó wá fi pa gbogbo oríkèéríkèé ara rẹ̀. Ó ti wo ẹ̀wù kan láàrin yìí tó dá sí pé àṣàsí ò lè wọ̀ ọ́, èdè ò lè mú ọ, sàpọ̀nà ò ní yọ̀dọ̀ rẹ̀. A máa fi ń dáàbò bo ara wa. Kódà bí yẹn bá ní ìrora, ó bá ní ìrora, àlàáfíà ò fẹ́ tó, wọ́n ti lògùn fún ni, síbẹ̀síbẹ̀ kò fẹ́ gbóògùn, àṣògùn abẹ́nú gọ̀ǹgọ́, ogun wo sàn tọ́ pàwọ́ rẹ̀ méjèèjì papọ̀ ká, ó lè ká sómi gan kó o mú, ó lè ká sómi kó o fi wẹ̀. Ìgbà tí kan nínú àwọn Yẹ̀wúdí tó sàṣà nàbí sallallahu alayhi wa sallam, tọ́lọ́n sí kádàrá kí àṣàsí yìí kó mú ànábì, ànábì bá gbéra tì, ó gbéra tì lórí ibùsùn, ara ro, yóò mọ làágùn, ìrora yìí pọ̀. Láàmì mọ̀ pé kan náà Yẹ̀wúdí ó ti rí irun ànábì mú, ó wá tamọ́ bí kókó lọ́nà 11 níbi kóòmù, ó wá lọ fi sínú kànga kan tí ò sómi ń bẹ̀, ó wá gbókùtà lé mọ́lẹ̀, ó wá sàsì. Ọlọ́run sì ní kó jẹ́, Ọlọ́run ló ní ó jẹ́ o, bí bá rí bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Jibril wá wá, ó wá fànàbì ní kul a'udhu bi rabbil falaki min sharri ma khalaqa, kul a'udhu bi rabbin nasi Maliki nasi. Tó bá ka méjèèjì papọ̀ mélòó ni? Àyà 11 ni. Àyà kan bọ́ǹbù ni fún kókó kan, àyà kan fún bọ́ǹbù ni. Tí Jibril bá ti kẹyọ kan, kókó kan ó tù ú, ó tún kàkejì tó fi ka gbogbo 11. Bára anábì ṣe yánu, anábì náà wá júwèrè fáwa náà. Ẹ̀dàkùn jẹ̀mọ́, kí là ń wá káàkiri? Kí là ń wá káàkiri? Tá ń di tíra, kí là ń wá káàkiri? Tá ń lórúka ìyọnú ajé, òrùka tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì kò fi ṣẹ̀ṣọ́ o, mọ́ darí kan ni. Abẹ́ mọ́tò ẹlòmíì, Ọlọ́run ló mọ tó ń bẹ ń bẹ. Ẹlòmíì síngbẹ́rẹ́ sí ìsàlẹ̀ ètè, ètè tí ò rí nǹkan kan jẹ, ó tún kó bá. Gbogbo eléyà ń fara ní ara wa ni. Ká dúró ti súnà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí anábì ni wa khairul hadiyi hadiyu Muhammadin sallallahu alayhi wa sallam. Ó ní ìmọ̀nà ọ̀nà ọ̀la tó tóbi jù tó lóore fún ẹ̀dá, òun ní ìlànà òun ànábì. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala, èyí tá a bá kà nínú àwọn súrà yìí, kọ́lọ́n jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. Oore tó pọ̀, oore albarka, oore fọkànbalẹ̀, kọ́lọ́n bá Allah subhanahu wa ta'ala kó fi jìkẹ́ oníkálukú wa. Ramadan tí a ń gbà, abẹ́lẹ́wọ̀n kọ́lọ́n kí ó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa o. Ẹ̀rí o tí bẹ̀rẹ̀ títí ẹ, ẹ̀rú sì ń bọ̀, àbí pàmò ṣe ìdá mi kún mu ṣáàrá ni, o tí róṣù, Ramadan ti ń lọ o, Ramadan ti ń lọ o. Mùsùlùmí tí ò bá gba àwẹ̀, tí ò bá gba àwẹ̀, ìjẹ́ Ìsìláàmù rẹ̀ bí ìgbà tí yàn gbégbá sórí omi ni o. Àwọn náà mọ tí ń ṣẹlẹ̀ sígbà tí bá ń bẹ lórí omi. Kọ́nàbà Allah subhanahu wa ta'ala kó gba ìjọsìn lọ́wọ́ ní kálukú wa. Assalamu alaikum wa rahmatullah.
Alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Inú àwẹ̀ yìí àwọn ẹ̀fẹ́ gba aládàá gan tó bá ti wá di òru báyìí, nọ́fìlà ni níjàmọ́, nọ́fìlà òru tèmi, rákà 10, sálámọ̀ 9, fatia kan, ẹ̀yin náà ṣe ha, ẹ̀yin náà dà. Sábà tó wá ṣe yẹn tán, yá aláwà ní sùn, máìkì wọn máa lò. Kílẹ̀sì sọ lè ṣe ládàá náà ní àríwá o.
Na'am, Alhamdulillah wa salatu wa salam ala rasulullah. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní ma atakum ar-rasul fakhudhu wa ma nahakum anhu fantahu. Ọlọ́run ní ohunkóhun tí Muhammad sallallahu alayhi wa sallam bá fún yín, òun ní kẹ́ ẹ dì mú. Bẹ́ẹ̀ sì ni tó bá lè yín sá kúrò níbẹ̀, àbí tí ó bá filẹ̀ fún yín, ẹ jìnnà sí. Anábì sallallahu alayhi wa sallam, Ramadan tí a ń gbà yìí tá a wà nínú ẹ̀ yìí, anábì náà ṣe Ramadan. Kódà kìí ṣe ẹyọ kan, kìí ṣe méjì, kódà kìí ṣe mẹ́ta, kìí ṣe mẹ́rin, mẹ́sàn-án Ramadan lànábì gbà láyé sallallahu alayhi wa sallam.
So Muhammad sallallahu alayhi wa sallam, ìrun tí máa kí òun nínú tá a máa ń pè ní ìrun tàràwí, tá a ń pè ní aṣámú, ní tí máa kínú. Òun ló fi gbà wá níyànjú wípé ká ṣe sùúrù ká kí dégbẹ̀yìn nǹkan tí màámù tá a fẹ́ kírun lẹ́yìn rẹ̀ tí ó fi sálámà tí ó fi wọlé. Tá a bá ṣe sùúrù tá a kí lẹ́yìn màámù yìí, ó lọ́lọ́wọ́n ọba yóò kọ́ ládàá fún wa wípé gbogbo òru pátá láti fi kírun. So náfìlà òru tèní kò sáàyè fún, kò sí nínú Alukur'an, kò sí bẹ́ẹ̀ náà ni kò sí nínú àwọn tíra hadith pátápátá, kódà kò sí nínú àwọn tíra fíkù. Tábà wọ àwọn tíra fíkù tó súnmọ́lé tá a mọ̀ bíi al-Akhdari tá a ń pè ní alari, al-Ashmawi kò sí ń bẹ̀, Matnu Risala kò sí ń bẹ̀. Gbogbo àwọn tíra yìí kọ́mọ̀ kéékèèké tá ń lò ní láwọn lékè wa káàkiri. Ká má ti sọ tíra títí àfa wa Abu Abdullah Malik ibn Anas rahimahullah, Imam Maliki tá a mọ̀ ní al-Muwatta àti al-Mudawana táwọn mọ̀ kí ó rẹ̀ tí wọ́n gbàjọ kò sí ń bẹ̀. So kò sínú àwọn tíra àfa kankan. Kódà ẹ lè dé níbòmíì tó julẹ̀ Yorùbá yìí lọ tẹ́ẹ̀tì wá rí pé àwọn kan yan náfìlà òru tèmi. So tó bá yẹ pé àwọn bàbá wa jọ́hun náà ni wọ́n gbé kalẹ̀, àníyàn wọn dà, ṣùgbọ́n ìṣesí yìí kò bójú mu tó. Àníyàn dà torí wípé wọ́n fẹ́ dáadáa fún wa náà ni, ṣùgbọ́n tí ò fi bójú mu ni wípé aṣíwájú wa Muhammad sallallahu alayhi wa sallam kì í kí ju ìrun aṣámú lọ. Tó bá ti kírun aṣámú ó ti tán, ó sì ní ká dúró síbi tóun bá dúró sí. Tá bá dúró síbi tóun bá dúró sí, oore tó tòun lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run yóò tẹ́wa náà lọ́wọ́. Àwọn náà sábà mọ̀ pé àṣà lè mọ̀ ju anábì lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, náfìlà òru tèní ẹjẹ́ àrùn ká fìílẹ̀ arọ àwọn bàbá àmọ́mọ́ mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, arọ àwọn àfóò ní tẹ̀fsírì, arọ àwọn àfóò ní wàásí, ẹ jẹ́ ká gbélé ìjù sílẹ̀, ká ṣàwọn èèyàn lójú kòkòrò ìrun wákàtí márààrún. Bákan náà ká tún wá ṣe wọ́n lójú kòkòrò tàràwí tá à ń pè ní aṣámú. Lẹ́yìn náà ẹ fa àwọn èèyàn lẹ́kùn wọ́n sùn. Ẹni bá láǹfààní àti jí fún rẹ̀ kó jí kó ka alukur'an. Lẹ́yìn náà kó jẹ kó ní kálukú wa ká jẹ sàárì ká bẹ̀rẹ̀ àwẹ̀ lọ. Ṣùgbọ́n náà fúlẹ̀ òru tèní, rákà méjì, sálámà kan, sálámà kan náà ló jẹ́ tẹ́lẹ̀, kò jẹ́ sálámà méjì. Ntí fatiha kọ̀ọ̀kan, iná dáná kọ̀ọ̀kan tá a bá mọ̀ káka kúlẹ̀ aláàlú káfírúnà, lẹ́yìn ẹ̀ kàmáka yá yá kọ̀ yóò mú yá ara eléyìí kò sínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀dá gbèjì sílẹ̀ inú wa ṣámú yẹn, ká gbìyànjú tá bá ti kíṣà ìtàn, ká gbìyànjú ká kí lẹ́yìn ìmáàmù. Mẹ́ta ni ìmáàmù kí ni, méje ni, 11 ni, 13 ni, ká gbìyànjú ká ṣe sùúrù. Kódà tó bá dá sí pé tọ̀ ìnira yìí tí ẹ fẹ́ pọ̀, ara fẹ́ ro ni púpọ̀, ká jókòó ká sì mọ kí náà. Tẹ́gungun bá ti kódà a lè gbé kíláàsì pélé yìí, bọ́tú wọ́tà, ká gbé sẹ́gbẹ̀ẹ́, a mọ̀ fi tọ́pù ẹ̀. Ó lè gbé tì gan, mọ́ fi tọ́pù ẹ̀, ó lọ tó ti yé. So ní ṣókí, máfúlẹ̀ òrùtè ní kò sí nínú àkọsílẹ̀. Ẹni bá sọ pé ń tà sọ yìí kò rí bẹ́ẹ̀, ọmọ kéwú làwọn náà, a sì ń wá mọ̀ sí kọ́ tọ́ka wa sí tíra fẹ́ẹ̀sì kan tá a ti lè rí nínú àwọn mọ̀záhìbù tó wà, bí amalikiya ni, ṣàfíyà ni, ànàfíyà ni, ànábílà ni, àbáyá Al-Qur'an tó gbé wá, àbádìsí tó gbé wá, tá a bá rí inṣàlá àjẹmọ́ lọ náà ni, àjẹmọ́ ṣe náà ni. Ṣùgbọ́n ká má tara wa, má dára rẹ láàmú. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ àsọgbọ́nu. Tó bá kọlu ìmáàmù Saudi, ìmáàmù Mọ́kà, ní tá à ń sọ yìí náà ni ó sọ fún ẹ. Tó ti yé lóòótọ́, ilé ni adìyẹ tí níyì, àyíbẹ̀ẹ̀kọ́ ní 2009 ní Mọ́kà, ìkan nínú àwọn àfáà tájọ lọ, ó wá sọ fún ìmáàmù mọ́ṣáláṣí kan ní Mọ́kà, ọmọ Saudi lòun, òun kéwú dáadáa.
Wọ́n sọ pé kó jọ kó fáwọn aláyè fáwọn fẹ́ ṣe mítìn mọ́ṣáláṣí. Ṣùgbọ́n mítìn kan ló fẹ́ ṣe àsálátù ni. Àsálátù Sunday Sunday, díjọ́ náà jọ Sunday ni. Gbàtí mọ̀ fún wọn ní àyà tán, wọ́n wá tabánà nífẹ̀ẹ́ dárúkọ àsálátù wọn ni, wọ́n bá tabánà rẹ̀ sí inú mọ́ṣáláṣí. Ó wá ń sọ mẹ́rin pé kò tán, wọ́n dé Nàìjíríà wọ́n mọ̀ sọ pé àsálátù ò dé Saudi, àsálátù làwọn ń ṣe yìí. Àfá ìmáàmù Saudi gan ó gbọ́ alálejò àṣàsálátù. Wọ́n á lọ bá ìmáàmù pé ìmáàmù báyìí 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 àwọn ẹni yìí nǹkan báyìí báyìí náà ń ṣe. Ó lóun mọ́ tán pè lásàlátù. Ó ní àṣà, ó ní ṣọ́ ń kírun ni. Mo ní ara àsàlátù. Ó ní ìrun lòun mọ̀ tán pè lásàlátù. Mo á ní òkè ẹ̀rí pé a tún mọ́ kọ́ ibi tánà bíi tó ti sẹ̀mí tó ti lògbà àtúnkọ́ra ló bẹ̀ ní àsàlátù. Mo wá ṣàlẹ̀ kí báyìí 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 ó wá lọ pé ká but ó sọ pé ó fẹ́ ṣe mítìnì ni. Ó ní ẹ á padà ṣe mítìnì. Ṣé òun ṣe àsàlátù pé ẹjọ́kù ẹ̀ ń ṣe láìlá ẹsẹ̀kẹsẹ̀ ó kàn lé wọn jáde ni. No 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 no, léyìí ò sí nínú ọ̀rọ̀ ànábì, ànábì ò fi lé ilẹ̀ fún wa, kò sí nínú ọ̀rọ̀ àwọn àfáà. Ẹ wo nǹkan, ẹ̀sìn Nàìjíríà nìyẹn, made in Nigeria. Subhanallah. Gbogbo àwọn táwọn àǹkàlẹ̀ yìí ó dá mi lójú, àwọn ìyá wa gan náà mọ̀, àwọn bàbá wa tó ń gbọ́ wa náà mọ̀ yìí pé àsàlátù Sunday Sunday, àwọn àgbà tó délé ayé. Èmi mọ̀ ṣá, ó dé mi mọ̀. Mo lè sọ history àsàlátù Sunday Sunday, mo lè sọ history ẹ̀, mo lè sọ ìtàn ẹ̀. Ṣùgbọ́n ìrun wákàtí márààrún mo gbọ́ ìtàn rẹ̀ ni, tó ti yé, mo bá a láyé ni, àbúrò náà bá láyé. Ṣùgbọ́n àsàlátù Sunday Sunday, 30 years ago kò sí tó jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, kò sí. Gbogbo ẹnu mo fi sọ, nílẹ̀ Yorùbá yìí kò sí. Ẹ wá wò nísìnyí wa ti wá rí jasfat, pasfat, casfat, Nasfat, basfat, fasfat, fasfat, ó wá pọ̀. Àwọn tẹ́sí máa bá ń bẹ̀ àwọn obìnrin yìí náà ni, torí pé venture ni, business center. Subhanallah, wá ti yá yìí ẹnìkan náà ni ẹnìkan wájú èèyàn márùn-ún ẹgbẹ́ àwọn speaker gbó. Aláwọ̀ asibúnà láhù wà ní màlíwàkìlú ní màlímọ̀lá wà ní màlíwàsí. Ẹ mọ́ owó o, ẹ mọ́ àwọn obìnrin sí náà ajẹ́ àwọn ọkùnrin làákàyè wá pọ̀ púpọ̀. Ọkùnrin èsì nínú nǹkan báyìí, òun sábà wà ń bẹ̀. Àfi èèyàn jágajàgan náà àwọn ọkùnrin. Ẹ lọ wo dáadáa. Ṣùgbọ́n obìnrin láàkáìkáìká. Ànábì sì kọ, ó sì wọ́nà àwọn obìnrin pé ká ṣọ́ra. Torí ńgbà tó hùn tọ́lọ́run bá mú òun tí Jibril mú òun rìn ìrìn àjò inú náà, òun rí pé àwọn tó pọ̀ ń bẹ jù àwọn obìnrin ni. A sọ pé ẹni náà ni wá o, ká má sì wá gbọ́yé. A kúrò tán wọ́n ní a wọ́n láwọn tó ń ṣe sàlátù ẹni náà ni wọ́n, èmi ò sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àwọn tó ń ṣe sàlátù wọ́n ń ṣe ń tànà bí òòràn wọn, wọ́n ń ṣe ẹ̀sìn táwọn náà mọ ìgbà tí ó dáyé láìsí èméjì. Tó bá bẹ́ ṣe sàlátù fánàbí kí ló lè mẹ́? Allahumma salli ala Muhammadin wa sallim. Kí ló tó kù náà pẹ̀lú sàlátù? Kò sí kankan mọ́. Tó kò sílẹ̀ kò ṣe sàlátù. Ìrun wákàtí márààrún Ọlọ́run ọba ó ń jẹ́ kó yí wa látẹnu ẹnu ànábì wípé tóbìnrin bá kí nínú yàrá rẹ̀ ládàá rẹ̀ pọ̀ ju kó kí ní mọ́ṣáláṣí lọ. Ṣàgbọ́yé? Ìrun wákàtí márààrún tóbìnrin gbọdọ̀ fílẹ̀, Ọlọ́run ní tó bá kí ń lé lẹ́ta nínú ẹ̀sìn ẹnu ànábì, tó bá kí nínú ilé, ládàá tí ó gbà ń bẹ̀ ó ju ládàá obìnrin tó lọ kí tiẹ̀ mọ́ṣáláṣí lọ. Ẹ wá wò, ìrun wákàtí márààrún ni ẹ̀tọ́ lọ́wọ́ bí wá o. Ìtọ́lọ́run bọ̀ wá níbi wá ìyẹn la wá ń torí ẹ̀ jáde lọ mọ́ṣáláṣí. Àá ìjà ti fi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ. Àwọn àfáà fẹ́ gbowó lọ́wọ́ wa ní láìsí méjì. Ẹ̀rí, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wa ní. Eléyìí ò sí nínú súnà anábì sallallahu alaihi wasallam. So ní ṣókí, náfìlà òru tèní kò sí. Ẹni bá rí kó jẹ́ ká mọ̀. Nọ́mbà wa 08099199508. Lẹ́ẹ̀kan sí 0 8 0 9 9 1 9 9 5 0 8. Nọ́mbà wa nìyẹn. Tó bá rí, wàláhì làzim, tó bá rí ipò wà nínú tíra àti Imam Málíkì kọ́kọ́, ó wà ní Mugini àbáwọn tíra lálálálálálá àbí kékèké tó jẹ́ tíra kìí ṣe tíra tí wọ́n kọ ní kírun o. Yẹn kọ́ là ń sọ o. Tíra ẹ̀sìn tó máa ní tíra ẹ̀sìn kò sílùú tẹ́ ẹ dé tẹ̀ sí ní bá tó pè tíra ẹ̀sìn nìyẹn. Ṣùgbọ́n pé tíra ìkírun tó ní tẹ́ bá ti fẹ́ tẹ́ bá ti wá ládàá lílà mí kẹ́ mọ́ yírù báyìí. Tíra ìkírun náà ti gbé yẹn kalẹ̀. Wọn náà tan MITV àbí ibo náà ti máa ń wo MITV. Ìmáàmù Mọ́kà tó bá ń kírun gbọ́ bóbi tó ní sí pé ó ṣe báyìí àwọn ìṣẹ̀ báyìí. Àìyí inú dẹnu rẹ̀ dúró wàlá dọ́ọ̀lì àmì ànábì èyí nu. Ṣùgbọ́n tíra ìkírun wọ́n ní ẹ máa yí nu torí pé ṣètọ́ ni ó ta ọfà fún yín. Tíra kírun nìyẹn. Ẹ̀sìn wa wàláhì ẹ̀sìn tó fúyẹ́ ni. Ẹ̀sìn wa ẹ̀sìn rọrùn ni. Ṣùgbọ́n ìfúyẹ́ rẹ̀, ìrọ̀rùn rẹ̀ ó ń bẹ níbi ká mọ ìntànàbì fílẹ̀ fún wa lódodo ká sì lò. Wallahu a'lam.
Ọlọ́run lẹ́ẹ̀kan, ẹbẹ̀rẹ̀ yẹn lẹ́ẹ̀mẹwàá. Ẹbẹ̀rẹ̀ yẹn lẹ́ẹ̀mẹwàá. Ojú wo lẹ̀sìn fi wo eléyìí? Àkọ́kọ́ nìyẹn. Kejì ká kó pọ̀. Ǹjẹ́ yẹn láǹfààní kó gba abẹ́rẹ́ àbí kó gbomi lọ́sàn-án àwẹ̀?
Alhamdulillah wa salatu wa salam ala rasulullah. Gbólóhùn ẹ bẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kan, ẹ bẹ̀rù yẹn lẹ́ẹ̀mẹwàá àbí ní ẹ̀ẹ̀mejì, láìsí méjì ọ̀rọ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ tí máa tẹnu mùsùlùmí jáde. Tí mùsùlùmí bá sọ, kò mọ ewu lórí nǹkan tó ń sọ. Ìbẹ̀rù òun là ń pè ní alkhashiya. Ìran méjì ni. Ìran àkọ́kọ́ òun ni ìran tàdámọ́, àtúmọ̀ ń pè ní alkhawf. Tàdámọ́, àdámọ́ ni. Ẹ̀rí gbà tí márùwá fẹ́ dẹnu kọlẹ̀ nísìn, àfáà tó jókòó lẹ́gbẹ̀ẹ́ títì, ẹ pé kò mọ bó ṣe dìde lórí ẹ̀hẹ́n. Ìbẹ̀rù tàdámọ́ nìyẹn. A máa ṣẹlẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ a máa fà á. Àbígbà míì báyìí jókòó nísìn, tòun tá a ti gbọ́ lálẹ́ yìí náà ni o, kákan rédíò títí sí ni ó dà méjì gbogbo sí ọgbà àwọn ẹ̀ tó wà sí ayé oníkálukú ó bẹ́ẹ̀. Ìbẹ̀rù tàdámọ́ nìyẹn. Tó ti yé sìn, Ọlọ́run fi ìbẹ̀rù yẹn sí wa lára. Bẹ́ẹ̀ náà ni kárí náà, ah, wọ́n tọwọ́ bọ̀ ìbẹ̀rù tàdámọ́ ni. Tó ti yé. Ìyẹn ni tó ṣẹlẹ̀ sí ànábì wa Musa alayhi salatu wassalam nígbà tí àwọn òòṣà Fìràúnà babaláwo tó lọ pè nínú gbó, tí wọ́n ju okùn lẹ̀, okùn ni wọ́n jù sílẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìdànìdè tá ń pè ní imagination, nítorí jùlẹ̀ yìí kò dí ejò, kò déjò. Ṣùgbọ́n tí gbogbo ẹni tó bá ń wo tó jùlẹ̀ yìí táwọn ọmọ rí lejò ìṣújú. Sọlọ́run wá sọ fún pé ìwọ náà pọ̀pá tó ń bẹ lọ́wọ́ rẹ̀ ìjúlẹ̀ yóò di ejò hakíkọ̀tàn. Gbọ́tánàbí Musa tó jọpa rẹ̀ sílẹ̀ tó dejò báyìí, ló bá fèrè, ó fèrè bẹ́ẹ̀ ló bá hàn. Wọn lọ́wọ́ ní la takhaf, má pààyà. Àwọn olùsìnlọ́run ìpáyọ̀ wọn lọ́wọ́ bá wọ́n èé wà ní ìbẹ̀rù pẹ̀lú wọn lọ́wọ́. Yẹn ni pé kò sí nǹkan tó máa ń níbẹ̀rù fún tó ti òjíṣẹ́ Ọlọ́run ọba ní ọ́. So láàrin ìbẹ̀rù táwọn ẹbí Musa kọ́ sá fún yẹn, ìbẹ̀rù àdámọ́ nìyẹn, èyí ń ti yé wa. Ìbẹ̀rù ẹlẹ́ẹ̀kejì òun ni àwọn nǹkan kan nínú àwọn ẹ̀dá Ọlọ́run tó dá sí wípé ìbẹ̀rù wọn kìí ṣe ìbẹ̀rù àdámọ́. Ipò tá a gbé wọn sí lórí ẹ̀mí wa òun ló máa ń bí ìbẹ̀rù wọn sórí ẹ̀mí. Eléyìí Ọlọ́run ọbọ̀ ò sì fẹ́ fún wa ká bẹ̀rù wọn. Alákọ̀ọ́kọ́ nínú wọn tó sì tóbi jù nínú wọn Tó ti jọ́gá gbogbo wọn, òun náà ni Iblis, aṣ-ṣaitanu rajim. Mùsùlùmí ẹbẹ̀rù ẹ o, ẹ̀rí àìbẹ̀rù ẹ pàápàá, àìbẹ̀rù ṣètọ́nù. Níta a máa ń ṣe fún ṣètọ́nù ni pé a máa ń sá kúrò fún, yẹn ni pé a máa ń sá di Ọlọ́run níbi aburú rẹ̀. Láti mọ́ sọ pé a'udhu billahi minash shaitani rajim, níta a máa ń sọ nìyẹn. Bóyá lọ́rọ̀ tó wáyé pé nǹkan tí ṣètọ́nù fẹ́ lò láti lè fi ṣì wá lọ́nà ni, níbi sísọ, níbi jíjókòó, ká jìnà sí. A ní máa jókòó tí ntọ́lọ́wọ́n bó fẹ́. Tá a sì mọ̀ pé lànà ṣètọ́nù kàwádà ògógóró, a'udhu billahi minash shaitani rajim. Náírà àbá máa mú gbó, a'udhu billahi minash shaitani rajim. Ṣètọ́nù gan ló yẹ kó sọ tó ń sọ ohun. Rárá, a ní sọ báwọn. Á jìnà sí pẹ̀lẹ́nu, á jìnà sí pẹ̀lára ni. Tó ti yé. So bẹ́ẹ̀ náà ni èèyàn, ọmọ èdè ènìyàn, kò sí ìbẹ̀rù àdámọ́ kan lára ara wa síra wa. Ṣùgbọ́n tó bá ti dájú pé èèyàn bá ti pìrìsẹ́ǹtì ara rẹ̀ bí bákan fún wa, ó fẹ́ fi dẹ́rù bà wá, àwọn ò gbọ́dọ̀ gbé bẹ̀rù rẹ̀ sórí ẹ̀mí. Jẹ́ lẹ́kan sí ọ, tẹ́gùn bá jáde nísìn tó mí hàn hàn hàn, tó ní òun lè di kinní kan, òun lè di kinní kan, òun lè sọ owó di kinní kan, òun lè pọ̀ súwìtì wa. Wọ́n ti máa ń ṣe lọ́yọ̀ níjọ́, wọ́n sì ṣe bẹ́ẹ̀ nísìnyí náà déédéé díẹ̀ o, tí wọ́n pọ̀ súwìtì lẹ́nu wáá, àwọn yóò sì mọ̀ ṣa súwìtì. Ńgbà tá a mọ súnà tó mọ̀ pé àlùjọ̀nú ló rọ lọ sí ọjà kẹsàn-án kó lọ jí súwìtì ìyá mèrò wá. Ìyẹn ló wá ń pọ̀ lẹ́nu fáwọn èèyàn. Bóyá bá ka kùrùsíyù tó bá ka pẹ̀lú ìgbàgbọ́, ìjẹ́ tó fẹ́ pa yìí yóò yí mọ́ lọ́wọ́, yóò yí mọ́ lọ́wọ́. So àyè bẹ̀rù èèyàn, gbólóhùn yìí pé ká bẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kan, ká bẹ̀rù èèyàn ní ẹ̀ẹ̀mẹwàá, kì í ṣe gbólóhùn tí mùsùlùmí máa sọ, gbólóhùn ẹbọ ni. Èèyàn wo? Èèyàn bí ẹgbẹ́ rẹ? Rárá, a gbọ́dọ̀ níbẹ̀rù ẹnì kankan. Oníṣàngó ni, ọlọ́ya ni, eléégún ni, ológun ni, ọlọ́bàtálá ni, oníṣàpọ̀nná ni, olémèrè ni, olóṣòkó ni. Rárá, a gbọ́dọ̀ bẹ̀rù wọn. Anábì sallallahu alayhi wa sallam ó ní u'titu khamsan lam yu'tahunna nabiyyun ba'di. Ọlọ́run bá fún òun ní nǹkan márùn-ún, bẹ́ẹ̀ ni kò fún kan náà ànábì tó ti lọ síwájú òun. Number one, nusirtu bir-ru'b. Ọlọ́run bá tì mí lẹ́yìn, ó kí mi lákin pẹ̀lú ìbẹ̀rù. Bó dẹ̀ sì yẹ, bó ṣe àwọn àfáà nílé yìí, ànábì nìkan kọ́, ó wà fún gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé súnà ànábì tọkàntọkàn. Kèfèrí kan fẹ́ gba, ó fẹ́ gé ànábì lórí ńjọ́ kan. Bó ṣe gbẹ́dọ̀ sókè báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ni. Ìdábà bọ́ lọ́wọ́ ẹ̀. Ànábì bá mú dà, ta ló máa gbẹ́ lẹ́ni? Ó lóun lẹ́ni tó máa gbóhùn, kò sẹ́ni tí ó gbà mí. Ànábì sì ni kó mọ́ ọ lọ. Wọ́n pẹ́, ah, ṣe bí wọn ni wọ́n ròyìn pé wọ́n máa ń pààyàn nípa pípa. Onírọ́ táwọn èèyàn pamọ́ òun nìyí. Arákùnrin sì ní, ah, òun di mùsùlùmí. Torí ẹ̀ lásán òun di mùsùlùmí. So bó ṣe yẹ kí mùsùlùmí rí nìyẹn. Àwọn nǹkan, àwọn ọ̀tọ̀ Ọlọ́run, àwọn tọ́lọ́run bá dá yóò mọ bẹ̀rù mùsùlùmí lókùngbà tóun náà bá ti ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. Àsọ kíyàn sọ̀rọ̀ ẹ̀ di àjẹkìjága o. Àfà ló pe rẹ̀, tẹ́ bá délẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ni. Owó ẹyọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹlẹ́mi láàmì sasa, fásayẹ kìfíkà ó mú lọ́hù. Ó ti fi Kùránì dára sí gbogbo kí ló dé? Ó wà sọ̀rọ̀ ẹ̀dí lárújọ̀nú ni. Gbára bẹ́ẹ̀ kọ́, máa kínu wákàtí márààrún ẹ̀ déédéé. Gbàwẹ̀ Ramadan ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Jìnnà sí tọ́lọ́wọ́n bó fẹ́, súnmọ́ tọ́lọ́wọ́n bá fẹ́. Wàláhì ìdá ìṣọ́ gidi ni. Wàláhì ìdá ìṣọ́ gidi ni. Àwọn kan mọ̀ bẹ̀rù ẹ. Gbogbo tọ́lọ́wọ́n bá dá pátá, aburú kò ní tọ̀dọ̀ wọn sọ́dọ̀ rẹ̀. So gbólóhùn ká bẹ̀rù èèyàn lẹ́ẹ̀mẹ́wàá, ká bẹ̀rù Ọlọ́run lẹ́ẹ̀kan, kì í ṣe gbólóhùn gidi. Mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn sọ. Ayé bá wọn dámọ̀ rẹ̀, gbólóhùn ẹbọ ni. Ká má bàa di kèfèrí. Kọ́lọ́run bá kó lékún ìmánì wa. Ǹjẹ́ a lè gba abẹ́rẹ́ nínú àwẹ̀? Ọ̀nà méjì ni ọ̀rọ̀ yìí pín sí, torí pé ìran abẹ́rẹ́ tí yẹn máa gbà ìran méjì ni.
Abẹ́rẹ́ kan bẹ tó jẹ́ títí ìwòsàn, ìwòsàn ni láti lè fi pa àárẹ̀ tó mú ni, bíi malaria ó múyàn, wọ́n wá fúnyàn lábẹ́rẹ́. Irú àwọn abẹ́rẹ́ yìí kò sáburú bẹ́ẹ̀, yẹn lè gbà, torí pé kò rọ́pò oúnjẹ níkùn ẹni níkùn wa tó ti yé. Abẹ́rẹ́ tó bá ti ní í ṣe pẹ̀lú omi, péyàn ń gbomi, à ń gba pátá omi, àwọn abẹ́rẹ́ tí wọ́n ṣe tó yẹ wá ní à ń gbomi lọ́sítù, ọ̀gọ̀rọ̀ wọn àbí èyí tó kéré jù nínú wọn, ó máa ń ṣiṣẹ́ oúnjẹ. Ìyẹn abẹ́rẹ́ yìí wọ́n máa ń ṣiṣẹ́ kí ni? Oúnjẹ. Bí yẹn bá ti gba bójú ń typhoid náà ni ẹ̀rí àlàáfíà ó dé sí síbi tí ò lè gbé sẹ́nu, òun náà lọ síbi 10, ààbò ní omi yẹn ara mi lékún dáadáa, torí pé abẹ́rẹ́ yìí ó ṣiṣẹ́ oúnjẹ fún. Gbogbo abẹ́rẹ́ tó bá ti lè ṣiṣẹ́ oúnjẹ fún wa, ó bá àwẹ̀ wa jẹ́. A lè lọ́sàn-án àwẹ̀, Ọlọ́run láà gbọ́dọ̀ jẹ, a gbọ́dọ̀ mu, a sì gbọ́dọ̀ súnmọ́ ìyàwó wa lọ́sàn-án àwẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìgbàlódé, àwọn ọ̀nà míì wà tó dá sí wípé ìyẹn máa ń gbà jẹun tí kìí ṣe látẹnu, ìyẹn máa ń gbà mọmi tí kìí ṣe látẹnu. Wọ́n lè fún yàn, wọ́n lè inject oúnjẹ, abẹ́rẹ́ glucose. Ẹ pé nígbà tá a fi máa ṣe sport ń jọun, bá ti sáré báyìí, bá dé báyìí, ah Àjàdí, wọ́n fún yàn ní glucose, àbá ti gbàgbé ni. Abẹ́rẹ́ náà wà, tó bá ti fún yàn báyìí, egun ó lè ní, ó lè mọ̀ láti báyìí lọ sí Yaba. Tó bá ti gba abẹ́rẹ́ glucose, àwọ̀ rẹ̀ ti bàjẹ́ tó ti yé, torí pé in tí oúnjẹ tá a jẹ tí ó ṣe lára òun lòun náà ó ṣe. Àwọn kan wọ̀nyí àbùkátà sí tó pàtàkì. Ṣùgbọ́n tó bá yẹ pé ìta àgbà kò ní ṣe pẹ̀lú ìfúnnilókun, ní tó wà fún òun náà ni láti pa kòkòrò àìlèfojúrí tí ẹ̀fọn tó bí síyàn lára, irú eléyìí kò sí láì fún níbẹ̀, ìyẹn lè gbà torí pé kò lékún okun ara ẹni. Ṣùgbọ́n àwọn abẹ́rẹ́ yòókù àbáwọn omi tá a máa ń gbà, irú àwọn yẹn àti ẹ̀ láǹfààní bó ṣe wulẹ̀ kó mọ kí á gbà wọn nínú ọ̀sán àwẹ̀. Wallahu a'lam.
Alhamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.